Trust them. Aláṣọ àlà kò jìnnà sílẹ̀pọ̀. Ẹni gbé pò dání o kó má ṣe bó ní ọ̀gí ṣọ̀rẹ́. Àṣìníṣíra ẹ̀ ó lóun ṣe ènìyàn. Ó fi ìwà ìbàjẹ́ ó sọ ọ́ dẹwà ẹ̀ orí ẹ̀. Kò ṣiṣẹ́ ọjọ́ iwájú o, kò tiẹ̀ gbèrò ẹ̀yìn ọ̀la.
Kí ló dé? Ah, kí ló ṣẹlẹ̀ náà? Ah, Táyọ̀, kí gbogbo eléyìí? Kí ni gbogbo wàhálà ìdálé lórí náà? Àwọn bá wà nínú ilé ẹ̀kọ́ ní nísìmí ni. Ó ti tó gẹ́ o, ó ti tó gẹ́, ó tó gẹ́, enough is enough. Mọ́mì ní láti kúrò nínú ilé. Ṣorí tí àbúrò ẹ̀ bá ti dé, kí mọ́mì lọ máa gbọ́dọ̀ wọn. Kò jù bẹ́ẹ̀ lọ.
Dúró, kí ni tiẹ̀ gangan náà? Ẹ wọ́n ní kó wá jẹ sàárà ọlọ́jọ́ wọnú ṣẹ́kùn náà ní kó mú àbíyọ̀ tọ́jú màmí olóòlè tọ́jú wọn. Kí ló fi lè láyà ẹ? Ṣé owó oúnjẹ tí wọ́n máa máa jẹ ni mo ní kó lọ provide ni, àbí ibi tó fẹ́ sùn ni mo ní kó lọ mú wá? Màmá tèmi ò lè kó ònú lé o, o gbọ́.
Wo ọkọ mi, sórí ọ̀rọ̀ tó wà lẹ̀ kò láriwo lọ. A ní láti máa gbà bí ìgbà tá à ń gbàgbà ọtí láàrin ara wa. Ṣé bí mọ́mì nílé ọkọ tiwọn? Ah, tí kò máa lọ ilé ọkọ wọn, kó dẹ̀ rọra fèmí lẹ̀ sílé ọkọ mi báyìí, kò jù bẹ́ẹ̀ lọ, kó ní kálukú kó rọra wà láàyè ẹ̀. Nǹkan tí mò ń sọ nìyẹn, kó lé tó yẹ. Jẹ́ kí mọ́mì jẹ́ kó máa lọ sílé ọkọ wọn, kó dẹ̀ fèmí lẹ̀ sí ilé ọkọ tèmi mi báyìí. Sórí o, nǹkan tèmi fẹ́ òun ni me and my husband.
Huh?
Bẹ́ẹ̀ni.
You and your husband.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ni wà, you and your husband. Oh, but ìgbà tí màmá tiẹ̀ wà láyé tán wá sí bíbá yìí, ó ti bàyí pé bíbá náà ń gbé. Àbúrò ẹ ó wà bíbá ibi náà ló ń gbé o. Èmi ni mo take care àbúrò ẹ títí ní sí bùkátà tí mo ṣì ń gbọ́ ni. Àbí mo take care màmá yín títí títí tó fi pọ́ lọ́jọ́ dé kó tó di pé wọ́n lọ. 75% owó tá a ná lé wọn lórí àtọwọ́ tá a fi ṣe operation, èmi ni mo máa sọ. Ó mọ̀ pé me and my husband ni ẹ o. Tí mo tọ́jú àbúrò ẹ títí o sọ pé kí n stop o, ò ní kọ́ kúrò bí o. Ó wá dórí títèmi ń sìn tán di títèmi. Ìgbà ló wá rí pé me and my husband. Tó bá fẹ́ ṣe me and my husband, kò ń ṣe lórí màmá títèmi. Ó lè ṣe sórí nǹkan mi bọ̀ màmá tèmi kò kúrò nílé o. O gbọ́.
Táyọ̀, kí ló fa gbogbo àròyé? No, kí ló fa gbogbo ìrègùn? Ṣé òkè o máa níyàwó ò ní lè tọ́jú ìyá ìyàwó ẹ̀ ni? Àbí kí ló ṣẹlẹ̀? Ojúṣe ẹ ló ṣe. Gbogbo ètò ṣe yẹn, ẹ̀tọ́ ẹ, ojúṣe ẹ ló ṣe. O ò ní ìdàtí máa wá fi sìrègùn lé mi lórí.
Mo gbà bọ̀ tójúṣe tiẹ̀ náà ni láti tọ́jú màmá mi.
Ah, èmi ní choice.
Oh.
Èmi ní choice. Mo lè decide láti má tọ́jú wọn.
Ìwọ lè decide láti má tọ́jú.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
But all right, ojúṣe tèmi ni láti tọ́jú màmá tèmi.
Ojúṣe tiẹ̀ ni àsọkùnrin. Àjẹjẹ́ mi ni mo jókòó, ìwọ lọ́wọ́, ìwọ lọ́lọ́ fà mí lọ́dọ̀ wọn náà.
All right, go.
Ah, ìwọ lọ́lọ́ pè mí pé tọ́ ọmọ yìí o, ẹ fún mi o, mo fẹ́ máa tọ́jú ẹ o. Sọ gbogbo nǹkan tó bá ń ṣe ojúṣe ẹ ni.
Hello, ìwà lẹ́wà tó ẹ pé lóòótọ́ lórúkọ ẹ fẹ́ rú ẹ, tó ẹ pé lóòótọ́ ló fẹ́ níwà mẹ́wàá tó nìyẹn. Màmá mi ò kú ònúlé, ó dẹ̀ di dandan fún ẹ láti tọ́jú wọn. That is just it. Period.
Ẹ, o jẹ́ lọ gbalé fún màmá ẹ. Táyọ̀, lọ gbalé fún màmá ẹ. Wọ́n lọ gbalé, kódà kan tó bá fẹ́ kí n mú owó lápò ara mi lọ fi gbalé yẹn, mo ṣetán láti mú un, màá lọ gbalé fún wọn. Gbogbo nǹkan tó bá ń fẹ́ a máa fi síbẹ̀. Bó jẹ́ kí n máa lọ ra oúnjẹ síbẹ̀ gbogbo gbà, màá lọ máa ṣe. Lọ gbalé fún màmá ẹ, a lè jọ gbẹ́nu lẹ́yìn mọ́.
Whatever, I swear to God, orí ń ta ẹ.
Kò sí wàhálà, kò sí problem. À ń bẹ ẹ̀kọ́ òun parẹ́. Bóyá o land right jù wá lọ ni, bóyá èmi lórí ń ta ni, bóyá ìwọ lórí ń ta ọ, bóyá màmá ẹ lórí ń ta ni, àjọṣojú èmi àti ẹ nínú ilé.
Bí mo bá lówó, máa tọ́jú ìyá mi. Òòṣà kékeré tí mò ń bọ̀ ni. Bí mo bá lówó, máa tọ́jú màmá mi.
Èwo la tó wá ṣe bí ṣáwá nájú ni.
Grandma, ẹ kọ́kọ́ jókòó báyìí.
Ọjà ara lẹ máa ń dá ní tí.
Bẹ́ẹ̀ni, ẹ grandma, ẹ má bínú. Ẹ tí wọ́n wí pé bíbá tí yàtọ̀ sí main building.
Ó jẹ́ mọ̀ nǹkan ibi báyìí látijọ́ tí mo ti wà nílé yìí, bóyá mo wọ bẹ̀ pẹ́ mẹ́ta èyí tí mo wá kiri. Àwọn èyí tó wà lọ́kàn mi tó kí náà fi yẹn ṣe.
Grandma, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ìyàwó ọ̀gá lókè Àwọn ló ṣàlàyé fún mi pé kí n mú yín wá síbí, pé BQ ń bí báyìí.
Ká máa ṣeré.
No, wọ́n níbẹ̀ lẹ máa máa sùn ní, kì í ṣe pé ẹ máa ṣeré bẹ́ẹ̀. BQ.
Wọ́n ní bẹ́ẹ̀ lẹ́nu máa máa sùn.
Bẹ́ẹ̀ni.
Kí wọ́n pè ní BQ?
Ẹ jẹ́ ṣàlàyé fún yín. Ṣé rí, tí wọ́n bá ti kọ́ ilé tó dáa tán, wọ́n máa wá kọ́ ilé kótópó kan sẹ́yìn.
Ẹ fáwọn tó ń ṣọ́ géètì.
Àwọn àlejò tàbí àwọn òṣìṣẹ́ inú ọgbà tí wọ́n bá fẹ́ kó máa wọnú ilé wá, àwọn ni wọ́n máa ń darí wá sí BQ bíbáyìí pé kí wọ́n máa wà ńbẹ̀. Àwọn yẹn ò láǹfààní láti máa wọ inú main building. Ṣé wá rí BQ yẹn, àwọn gardener, àwọn cook, irú èmi báyìí, àwọn òṣìṣẹ́ inú ọgbà, àwọn ni wọ́n ní àǹfààní láti máa sùn bẹ̀ tàbí láti máa wà níbẹ̀. So a lẹ́tọ̀ọ́ láti máa lò sí main building ní grandma.
Ṣá tèmi àtèmi náà.
Bẹ́ẹ̀ ni, grandma.
Wọ́n níbí ni màmá sùn. Ṣé nínú ilé ọmọ tí mo bí? Àbí ẹ mọ ohun tí mi rò pé ọmọ tó ń sọ yẹn? Torí àwọn tó bá ń sun bí, àwọn òṣìṣẹ́, àwọn kìnnì kan, gádínà tó tún sọ yẹn sìn, iṣẹ́ àwọn tó ń gòkè ọgbà.
Bẹ́ẹ̀ ni, àwọn tó máa ń bá wa tún ọgbà ṣe, tó máa ń tún àyíká ṣe.
Ẹ ṣé mi wá wà nù àwọn tó ń tán gbà ṣe, àbí mo já gòkò? Ìyá Akin lórí kí mi wá máa sùn bí.
Bẹ́ẹ̀ni.
Ṣé ó sọ fún ọmọ mi?
Rárá o, ọ̀gá ò mọ̀ kankan pa ẹ̀ o. Nígbà tó bá ọ̀gá bá ti wọlé lọ sùn tàbí tó bá ti lọ ibiṣẹ́ ni wọ́n lè ráyè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ìdí nìyẹn tó ṣe ní pé kí n mú yín wá o nígbà tó ọ̀gá ò sí nílé o.
Mi máa rí irú eléyìí rí. Èmi ni mo bí ọ̀gá o, àbí wọ́n sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, mo mọ̀, mo mọ̀, grandma.
Ọ̀gá ló kọ́lé.
Bẹ́ẹ̀ni.
Àbí ó mọ̀ bẹ́ẹ̀?
Mo mọ̀ pé ọ̀gá wa ló kọ́lé.
Ìyàwó ọmọ mi wá ní kí n máa bá wọn gbé mọ́. Ìwà máa gbèrú lélẹ̀.
Grandma, ẹ má kí o. Grandma.
Iṣu ọmọ bá jiná, ó máa máa jọ mí lẹ́nu o. Báyà ọmọ bá wọlé, kó bá máa lé mi síta. Yeah. Ah.
Grandma, ẹ má sunkún mọ́.
Lọ́wọ́ tó ní ìyá dá mi sí.
Grandma, grandma, ẹ jọ̀ọ́. Ẹ má sunkún, ẹ má sunkún kó má tún dá nǹkan míì sí ẹsẹ̀ ara yín. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ jìyà lẹ̀.
Kí ni mo ṣe? Ìjìyà lórí ọmọ mi.
Ah. Grandma, ẹ pẹ̀lẹ́, grandma, ẹ pẹ̀lẹ́, ẹnu ojú, ẹnu ojú, ẹnu ojú, ẹnu ojú, ẹnu ojú, ẹ pẹ̀lẹ́.
Bọ́lá ni màmá sùn. Ẹ wò mí lọ síbi àbí. Tí ó máa mú lọ síbi àbí oríṣi àní màmá sùn.
Yàrá kótópótó, yàrá kan wà níbẹ̀, wọ́n kàn sọ bẹ́ẹ̀dì kalẹ̀ síbẹ̀ ni.
Ìyá ni wúrà o, òrìṣà bí ìyá ò sí o. Bí mo bá lọ́wọ́ máa tọ́jú ìyá mi. Òòṣà kékeré tí mò ń bọ̀ ni.
Ẹ̀gbọ́n mi.
Àbúrò, báwo ni?
Mo wà pa.
Èló ló sọ pé owó tó fẹ́ fi tún mọ́tò yẹn ṣe kù?
Àǹtí mi, mo sọ fún yín náà, 150,000 ní ojú bẹ́ẹ̀ lọ, iye tí ó kù nìyẹn. Mo dẹ̀ pé èyí nìkan mo ní.
Inú ẹ dùn. 150,000 lójú bẹ́ẹ̀ lọ, yẹn nìkan mo ní. Wo, mi ò ní 150,000. Màá send 100,000 sí ẹ ṣá.
Àǹtí mi, owó yẹn kéré, ẹjọ́ náà. Ṣé fẹ́ kọ́kadà láàbù mọ́lẹ̀ ni? Ibi tí wọ́n á sì gbọ́kadà kiri lọ́kadà máa la mọ́lẹ̀, ẹjọ́ náà, ẹ ṣàánú mi náà.
Check phone ẹ, mo ti send iye tí mo ní.
Okay. Ẹ ti Mi 100,000 ló wà níbí. Jẹ́ òní kí wọ́n gba balance.
Ẹ jọ̀ọ́, kí ló máa ń ṣe èèyàn ọmọ ayé ìsìn tẹ́ kì í ní tẹ́ lọ́rùn náà? Olóò nídìí 150,000. Orí èèyàn fún ẹ 100K nínú ẹ̀. Ó wá tún sọ pé ọjọ́ wo ni kò wá gba balance. Kí ló dé? Ah, lọ hustle fún ìtókù fún rẹ náà.
Àǹtí mi, ẹ jọ̀ọ́ náà. Ẹ mọ̀ pé mi náà ò ṣe bẹ́ẹ̀ náà. Ẹ̀yin nìkan mo ní, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi náà.
Èmi ò mọ iye tí mo ní nìyẹn, lọ manage ẹ̀. Iye tí mo ní nìyẹn, lọ manage ẹ̀.
Ẹ ṣé, màmí, kí ọkọ yín tó bá jáde.
All right.
Màmí kan mọ̀ yín náà. Ẹ ṣé, a máa sọ̀rọ̀ later.
All right. All right.
Yeah. Darling.
Oh, baby.
Yeah. Sure, okay. Yeah, well, mo ti fẹ́ máa lọ síbẹ̀ yẹn.
Okay.
Meanwhile, mo ti bá doctor sọ̀rọ̀.
Okay.
So, máa ṣe nǹkan fún mi jọ. Bá mi gbé mọ́mì lọ fún usual medical check-up wọn. Okay.
Okay.
Then, tó máa ṣe nǹkan fún mi. Bá mi mú nínú owó ọwọ́ ẹ̀. Bá mi mú 100,000 bẹ́ẹ̀ kó fún ọ lọ hospital. Okay.
Owó èwo ni?
Owó tó wà lọ́wọ́ ẹ̀ náà.
Ṣé owó kan wà lọ́wọ́ mi?
Ìwọ alẹ́ wà gbogbo jọ́bìjọ́bì 150,000 kan wà lọ́wọ́ ẹ̀ kan bá mi 100,000 náà. You understand? Jẹ́ ìdí tí wọ́n lọ, babes. Okay?
Okay.
I'll see you.
Okay.
All right. Love you, darling.
I love you too. Oríṣiríṣi ara onítọ́ ní alára. Kí n mú odidi 150,000. Owó tẹ́lómi fi ń ṣayé ẹ̀ tó fi ń bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀. Ká kàn lọ fi ṣe medical check-up lásán lásán fún mọ́mì. Ẹ́ odidi 150,000. Àbí mo ti ṣe?
Ìyá mi.
Mama,
Ìyá mi.
ẹ pẹ̀lẹ́.
Ìyá mi.
Báwo wà lára yín gbà?
Orí yẹn yìí ṣe mí wẹ́rẹ́wẹ́rẹ́.
Ẹ pẹ̀lẹ́. Àwọn oògùn yín tẹ ní kí bá yín kó wà níbí.
Ṣé paracetamol wà ní?
Ẹ paracetamol wà ní.
Ó ṣe ọkọ mi. Ọmọ atọ́jú ẹ̀. Àrọ́mọ tọ́jú ẹ̀. Ó ṣe àwọn ni.
Grandma, kí lẹ fẹ́ ṣe?
Fẹ́ lónìí, àánú rí ń fọ́ mi.
Ẹ fẹ́ lóògùn? Ẹ dúró ná. Ṣé ẹ ti jẹ kankan láàárọ̀? Ṣé ẹ ti fi kankan sínú?
Mi ì jẹun.
Ẹ dẹ̀ fẹ́ lóògùn yìí. Ṣé mo pé tẹ bá lóògùn yìí sínú òfìfo, ó lè dá nǹkan míì lẹ̀ sí yín lágọ̀ọ́ ara, pàápàá jùlọ ẹ̀yin tẹ ti dàgbà yìí.
Ọ̀tọ̀ ni. Oúnjẹ mi ńkọ́? Ìwọ náà ò gbóúnjẹ wá.
Grandma, mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ jù ní o. Ṣé rí oúnjẹ yẹn gangan ni wàhálà wa? Mo kò ṣe kí mi dáná láàárọ̀ yìí o. Mo ti gbé oúnjẹ kaná láàárọ̀ yìí o. Àmọ́ àwọn ọ̀gá lókè, ìyàwó ọ̀gá, wọ́n ti pàṣẹ fún mi láàárọ̀ yìí. Wọ́n dẹ̀ ti ṣàlàyé fún mi pé oúnjẹ Akin nìkan ni kí n sè o. Mi ò gbọdọ̀ gbómi kaná lénìí.
Ìwọ náà wo kókù nígbà tí ó so oúnjẹ ńlẹ̀ mọ́, ṣébí wàá dẹ̀ ti jẹ kó tètè gbọ́.
Grandma, kò ṣe pé oúnjẹ wà nílé rẹpẹtẹ nínú store. Wọ́n kàn ní kí n má dáná ni. Ó kàn ní lénìí ọkùnrin àwọn kí n dáná kankan lénìí. Anybody ò gbọdọ̀ jẹun. Ẹni tó bá fẹ́ jẹun kó mówó lápò ara ẹ̀, kó lọ róúnjẹ ńta, kó dẹ̀ jẹun.
Àtèmi náà.
Pàápàá jùlọ ẹ̀yin grandma.
Mi ì dẹ̀ lè lo oògùn yìí láì jẹun.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe bá mi bu gàrí kí n mu kí n lè lò.
Ah, gàrí. Grandma, grandma, ṣé rí? Ó ti ní àwọn nǹkan kan tí mo fẹ́ sọ fún yín, àmọ́ mi ò mọ bí mo ṣe fẹ́ sọ fún yín, grandma. Ẹ̀yin àgbàlagbà, báwo lè ṣe máa mu gàrí sínú òfìfo? Ẹ́ àti wípé grandma, kó má dàbí ẹni wípé mo yọnu sọ̀rọ̀ tí ó kàn mí, torí ẹ ọmọ ọ̀dọ̀ lásán lásán lèmi jẹ́ nínú ilé. Àmọ́ èmi náà lágbà nílé, èmi náà lágbàlagbà. Wọ́n wò ó pé gbogbo nǹkan tí ìyàwó ọmọ yín ṣe fún yín, grandma, ṣé ẹ lè gbé ọmọ yín kẹ́ ṣàlàyé fún ọmọ yín ni?
Ìyà yìí ti pọ̀ jù nínú ilé ọmọ yẹn, grandma. Ó yẹ kẹ́ máa, ó ṣe kẹ́ máa farabalẹ̀ máa jẹun ọmọ lásìkò yìí.
Mo tí mo ṣe kò ṣe pé mi náà ò lè sọ. Mi fẹ́ dálé ọmọ mi.
Àmọ́ ẹ kò tiẹ̀ try láti ẹ fẹ́ dálé ọmọ yín rú, ẹ ṣe fẹ́ dálé ọmọ yín rú. Bó ṣe máa ń sọ̀rọ̀ sí yín, tó ṣe máa ń wọ yín, tó ṣe máa ń mú wá sínú pépà yìí ò dáa. Ọmọ yóò dẹ̀ mọ nǹkan kan tó ń ṣẹlẹ̀.
Bá mi bu gàrí, bá mi bu gàrí kí n mú kí lè lọ.
Bí mo bá lówó, máa tọ́jú ìyá mi.
Grandma.
Bá mi bu gàrí.
Òòṣà kékeré tí mò ń bọ̀ ni.
Gàrí yẹn náà lè máa
Mo fẹ́ lóògùn rẹ̀ yẹ.
Bí mo bá lówó, máa tọ́jú màmá mi.
Ẹ grandma, ẹ jẹ́ kí n wọ kitchen bóyá mo lè sáré yọ nǹkan kan jáde wá fún yín kí ẹ fi ró tí mo lè mọ̀.
Má ṣe. Má ṣe nǹkan tó máa kó bẹ́ẹ̀.
Ìyá ni wúrà
Má ṣe nǹkan fún mi lórí tèmi. Má mú gàrí yẹn.
òrìṣà bí ìyá ò sí o.
Á bá mi lára mu gbà tó ti rí ráyè tí.
Bí mo bá lówó, máa tọ́jú ìyá mi.
Ẹkún láàárọ̀, ẹkún lálẹ́.
Òòṣà kékeré tí mò ń bọ̀ ni. Lọ́jọ́ wọn rí jẹ́ màmí.
Mo ṣe.
Lọ́jọ́ tí kò sí màmí.
Ìwọ ló ṣẹ̀dá mi.
Lọ́jọ́ tó bá pọ̀ màmí.
Ẹ̀dùn mi ò sí mi.
Ọjọ́ ìyá píbi sùn ló pọ̀ o.
Grandma, ẹ má
Ọláwí pé mi ò nẹ́nìkan gbàdúrà mi bí mo ṣe ń.
Tọ́jú ìyá mi. Kò ṣe
Ọlọ́run ní ṣe tí yín ẹ
Yé.
lẹ́gbẹ̀rún ọ̀kẹ́.
tẹ́ bá kọ̀, tẹ́ bá ní sọ fún ọmọ yín sìn, dìgbà wo lẹ fẹ́ ṣe dà, grandma?
Bó bá lọ́wọ́ tọ́jú ìyá rẹ̀.
Ìgbà wo gan lẹ fẹ́ ṣe dà?
Mo nífẹ̀ẹ́ ọmọ mi púpọ̀.
Ìyá ẹni ni ìyá ẹni.
Mi ò dẹ̀ fẹ́ dálé.
Kò sóhun tá a lè fi wé o.
Grandma,
Ìyàwó mi, ọmọ mi ní dùnú.
Ìyá ló máa dúró lọ́jọ́ tẹ́bí bá
ẹ
lọ́jọ́ bá kọ̀ ní ìyá
Yé.
ẹ dúró náà, ẹ dúró náà, grandma.
ló máa dúró.
Ẹ tẹ́ bá lè sọ fún ọ̀gá, ẹ ṣe sọ fún ọmọ yín bóyá kẹ́ ẹ tó
Bí mo bá máa tọ́jú ìyá mi.
Pẹ̀tọ́ ọmọ mi, ọmọ mi bá dé, máa bọ́nú ìyá fúngbà díẹ̀ ni.
bá ti pè àbí nǹkan kan bóyá tó bá ti Ṣé àti ti ṣe.
Tó bá dé sìn, ẹ máa wo mìíràn bá. Àmọ́ mi ní rojọ́ fún ti ṣe náà o. Ó tó mọ ohun tó yẹ kó ṣe fún
Ah,
mi. Ó ṣe.
ẹ jẹ́ bá yín wá gàrí.
Bàbá mi, ó ṣe.
Mo ń bọ̀, grandma.
Mo dúpẹ́.
Àdúrà mi ni pé kí wọ́n gbà bí ọmọ ó jèrè ọmọ. Bí mo bá lówó, máa tọ́jú màmá mi. Abiyamọ tòótọ́ tí kì í fòwúrọ̀ ṣeré. Bó bá lówó, tọ́jú ìyá rẹ̀. Ah, ó ṣe àbí ìyá ò sí. Yeah.
Mo ti ń bọ̀ o. Ah. Ẹ ti dé.
Ẹ káàbọ̀ sá, ẹ káàbọ̀ mà. Ẹ káàbọ̀ sá.
Ẹ kú rìn. Ẹ káàbọ̀ sá. Ẹ pẹ̀lẹ́.
Ẹ káàbọ̀ mà.
Báwo ni?
Ẹ káàbọ̀ sá.
Ọlọ́yọ̀ọ́.
Ẹ jẹ́
Ó yá, ìwọ kó àwọn báàgì ẹ bọ́lẹ̀.
Okay.
Doctor.
And babe, ta ni girl yẹn?
Ṣe bẹ́ẹ̀ ni tí mo sọ fún ẹ pé mo ṣẹ̀ṣẹ̀ gbà nìyẹn.
How's help?
Yes.
Kí ló dé tó gbọ́ ọmọdé ọkùnrin? Ó ṣe jóbìnrin.
Kí ló dé? Ọmọ kékeré mà lọmọ yẹn.
Ọmọ kékeré lè ọmọ kékeré ni.
Ẹ káàbọ̀ mà. Báwo ni trip yín mà?
Oh, it was fantastic. Thank you.
Oh, yes ma.
Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ níbà?
Èmi náà ni mo bẹ̀rẹ̀ iṣẹ́ ń bí báyìí. Wọ́n dẹ̀ sọ fún mi pé oṣù kan péré náà máa fi ṣiṣẹ́.
Okay.
Yes, ma.
All right. Fisila, it's all right. Yes.
All right.
Thank you.
Yes, ma.
Lélẹ̀ ọmọ ìkéré, ṣé ọmọ ìkéré lélẹ̀? Mi ìfẹ́ ọmọdé, mi ìfẹ́.
Ṣé dúró kọ̀ wù?
Ó kàn wù.
Ọmọ kékeré
Ó kàn wù. Ọmọ ìkéré, mi ìfẹ́ ọmọ ìkéré. Ṣé mo ní mi lè ṣiṣẹ́ fúnra mi ni?
Ẹ bó babe, kí ló tó trust me?
Fi wọ́n fi trust sílẹ̀, mi ìfẹ́ ọmọ ọ̀dọ́.
Tí màá fẹ́ fẹ́ yàn ọmọ tí màá kọnu sí.
Ṣé mo ṣe tán?
Mi like Mi like Mi like ẹ.
Ṣé mi sọ pé ó fẹ́ fẹ́? Ṣé mi sọ pé ó fẹ́ fẹ́?
Nǹkan tó ti fi ń lọ mí nìyẹn. Kò dẹ̀ stop ẹ.
Ọkọ mi, ojú ẹ rèé, káàbọ̀.
Ẹ ra ma. Yes, ma.
Ó ṣe òkú gbogbo gbà mí, òkú ànáwọ́ sí.
Mo ti sọ fún yín kẹ́ ẹ máa dúpẹ́ lọ́wọ́ mi mọ́. Gbogbo wa la mọ̀ yìí pé iṣẹ́ táwọn òbí wa ṣe lórí wa kò ń ṣiṣẹ́ tó kéré. A dẹ̀ lè san tán. So tí bá ṣe nǹkan kan fún yín, ẹ má máa dúpẹ́. Má dúpẹ́ lọ́wọ́ mi.
Ẹ òótọ́ ló sọ, ọkọ mi. Yorùbá ní yinníyinní ẹni lè ṣe mí.
Ẹ àbí náà, ẹ màmí, ṣé ẹ ti ṣe tán kí ọlọ́yọ̀ lọ drop yín?
Lọ síbò?
Ah, mo sọ fún ẹ lórí fóònù, mo sọ fún ẹ pé mọ́mì ti wà round, ó ti tó ọjọ́ 3. In fact, ìwọ gan-an fẹ́ rí wọ́n ní káwọn ṣáà ti rí ojú ẹ káwọn tó máa lọ. Nígbà tó dẹ̀ ti dé tán ti rí ẹ́ńsìn, wọ́n ṣe ní pé kí ọlọ́yọ̀ wá lọ.
So mọ́mì ti dé láti jẹta, ẹ wá rójú mi, ẹ ti rójú mi tán náà nìyẹn wá. Ẹ lọ bí kankan. Ẹ lọ anywhere.
Ó yẹ kọ́rọ̀ mi yé e.
Babe, mo ń try láti jẹ́ kọ́rọ̀ ẹ̀yìn mi náà ni. Mọ́mì ò lọ bí kankan. Ṣé ẹ rí bí ṣe ń wò yín? Ó kéré jù, ẹ máa lọ̀sẹ̀ kan pẹ̀lú mi kẹ́ tó máa lọ. Ẹ lọ bí kankan o. Ah ah. Ẹ wá lẹ̀ ń lọ lẹ́yìn.
Wọ́n ní fún wa tọkọ ẹ láyè kẹ́ lè sọ̀rọ̀.
Ẹ má fún wa láyè ọ̀rọ̀, ẹ má worry, ẹ disturb wa. Ẹ disturb wa.
Ọláwálé ń gbọ́.
Èmi kémi dá sọ̀rọ̀ yín, tó bá ní ká ẹ lóṣù kan.
Ó better kó má dá sí.
Oṣù kan yá.
Kò burú ń gbà
Ẹ màmá mi, mo ní a lot of gist. Then mo ní ẹ mi tí tẹ́rù fún yín. Àbẹ̀wò pé ẹlẹ́rù ni. Ẹ mi tí tẹ́rù fún yín, ẹ jẹ́ ká wọlé.
Ṣé ọkọ mi?
Ẹ jẹ́ ká wọlé mà.
Ẹ ṣáà rọra, ìyá àtọmọ.
Ẹ ṣé.
Ẹ ṣáà ń jẹ́ kó rí mi wú. Àwa náà pé bàbá tiwa náà káwọn náà máa bọ̀. Ó ga o.
Babe.
Yes, my love.
Mo fẹ́ tọrọ nǹkan kan.
O fẹ́ tọrọ nǹkan? Okay. Ó yá, tọrọ. Kò sí nǹkan tí mo ní sẹ́kún ọkọ lọ́kàn. I'm listening.
Mo ní ₦2 million ni.
₦2 million. Ah. Ah. Ṣé yẹn wà lẹ́gbẹ̀ẹ́? 2 million. But dúró, darling. Ah, owó kan ṣì wà lọ́wọ́ ẹ̀ náà. Yeah.
Owó èèwù. Ah, ṣé bí ìtókù náà ló ní kí n fi bẹ́ẹ̀ gbé mọ́mì lọ sí hospital náà, mo dẹ̀ ti gbé wọn lọ sí hospital, owó ti tán.
Ah. Ọ̀rọ̀ máa lè kó tán, mo ní láti máa dá mi sẹ̀ lọ́wọ́ ni ẹ̀.
Ẹ but ìyẹn wá yàtọ̀, ilé mo ní ìdí ẹ̀ lójijì.
Ẹ kú àpérò.
Mọ́mí, mọ́mí.
Ọkọ o. Ọkọ mi ọ̀kọ̀ọ̀kan àrídìí sàdómọ́.
Ẹ ṣé wa. Èyí tẹ̀ tó ń complain lórí ló ń fún mi ní concern.
Ó lọlẹ̀ díẹ̀ ju ti tẹ́lẹ̀ ló yìí ṣe mí. Yìí ṣe mí, mi lè jẹun.
Bọ̀ ẹ dúró náà. Kí ló ṣẹlẹ̀ gbà tí mo ní kí ìyàwó mi gbé yín lọ sí hospital? Ẹ dé hospital. Ẹ mọ̀ pé yín dùn yẹn, ẹ sọ yẹn fún wọn lọ́hùn. Ẹ dẹ̀ tún dọ̀hùn náà, ẹ fún mi ní reply padà pé nǹkan tí mo bá dé láti hospital.
Ṣé
Ah, ẹ àbí mọ́mí, ṣe bí a ṣáà lọ sí hospital náà.
Àlọ́, àlọ́.
Ẹ a lọ, a dẹ̀ rí doctor. Wọ́n dẹ̀ fún yín lóògùn, àbí mọ́mí?
A lọ. Wọ́n fún mi, ìyá kíkọ́ ni ó sọ̀rọ̀ pé wọ́n fún mi. Ààyè òun lẹ́lẹ́rìí mi. Ọtí fún mi náà ló ń sọ yẹn.
Tí mo ẹ̀hẹ́n, good. Complaint tèmi wá ni pé kí ló tẹ̀ sọ fún doctor pé eyín ń dùn yín lọ́sípítù?
Kì í ṣe pé mo gbàgbé láti complain o. Àmọ́ àwọn ti ṣàlàyé fún dókítà wọn ti pọ̀. Tí n bá tó wà lọ mú yẹn sí, ó lè dàbí kó ti pọ̀ ju tiẹ̀.
Anyway, ṣe rí complain mọ́tò kò ń sú mechanic. Ní hospital wà fún náà nìyẹn.
Ṣé ti gbọ́ ma, ẹ bá ti dìgbà mí, ohun gangan lẹ tí máa máa sọ fún mọ́tò pé yá mú pépà, máa list nǹkan báyìí kí n má bàa gbàgbé. Nǹkan tó ń ṣe mí tó ń ṣe mo dẹ̀ trust ẹ.
Ẹ wo mọ́mì, ṣẹ́rí, ìgbà tá a ti dé hospital yẹn, ẹ bá ti sọ fún mi pé yín ń dùn yín. Ẹ bá ti sọ fún mi, ẹ mọ̀ wípé mo dẹ̀ ń bí yín o pé ibi mélòó ló ń dùn yín lágọ̀ọ́ ara ọ̀kẹ́ tètè sọ fún dókítà kan lè treat yín. Ẹ nígbà táwọn
Ọ̀gá ẹ má bí wo n fẹ́ sọ fún ẹ náà ṣe pé mo gbàgbé, àmọ́ mi fẹ́ kó wàhálà bẹ̀ tèmi náà ló ti bá lọ látàárọ̀.
Má ló stress wọn, wọn làwọn fẹ́ dààmú doctor.
Ah, okay.
It's okay. She's always very considerate.
Ẹ ká tó kúrò ní lọ́jọ́ mìíràn, a máa kọ list gbogbo ibi tó ń dùn ọ́ lára wọn kalẹ̀ ká tó
Ẹ ṣe.
Ẹ pẹ̀lẹ́ mọ́.
Ó jàre ọkọ mi.
Ayé mọ ọmọ.
Rírà.
Bí mo bá lọ́wọ́ máa tọ́jú ìyá mi. Òòṣà kékeré tí mò ń bọ̀ ni. Lọ́jọ́ wọn rí jẹ́ màmí ni. Lọ́jọ́ tí kò sí màmí ni.
Màámi ṣe wà okay.
Ah, ọkọ mi, wá jẹun.
Àgbà bìrè ṣọ́dún.
Ó dùn. Wọn náà taste ẹ̀.
Ẹ jẹ́ kí n taste ẹ̀. Ó yẹ wá okay o.
Àbí kí wọ́n bá àwọ̀ náà bó tiẹ̀ wá.
Ara mi ti jẹun sí.
Kí ló dé?
Máa jẹun later.
Ṣé ọkọ mi?
Yes, ma.
O, tí n bá jẹun tán, mo lọ́rọ̀ tí mo fẹ́ bá wà àtọkọ ẹ̀ sọ.
Ṣé kò sí ma?
Àlá, kò sí nǹkan kan. Àlàáfíà ni.
Okay.
Láti jẹun tán.
All right,
Ṣé ọkọ mi? Ó kú tọ́jú mi.
Yes, ma. Hello, ẹ̀gbọ́n mi.
Hello, ti ṣe báwo ni ṣé wà okay?
Àlàáfíà ni mo wà. Ẹ̀yin ńkọ́?
Pẹ̀lẹ́, báwo ni ṣó dẹ̀ ń gbádùn Èkó?
Ah, akókó ń gbà o. À ń gbà. Màámi mo fẹ́ bá sọ̀rọ̀. Torí mo mọ̀ pé tí n bá pè yín sìn, mi ò lè rí màmí bá sọ̀rọ̀.
Oh, mi ò sí ní presently, in fact, mo ń drive mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀. Pé ìyá Akin. Ok, pé ìyàwó mi yóò máa gbé fóònù fún màmí.
Bọ̀ ẹ̀gbọ́n mi, èló lẹ fẹ́ ra fóònù? Èló lẹ fẹ́ ra fóònù tí màmí ò lè ní fóònù? Mo ṣẹ̀ ní láti kọ́kọ́ máa pè yín àbí kí n máa pè ìyàwó yín kí n tó rí màmí bá sọ̀rọ̀. Kò nice.
Now, listen, don't start. Don't start. Ti ṣe, èèyàn ò ní rí ẹ̀yin máa miss ẹ all the time. Àti ó bá dẹ̀ ti wà round wọn máa bẹ̀rẹ̀ sí ní nìyàn lára ni ẹ, a máa fún yàn dààmú. Ah, kí ni big deal nínú? Kò fẹ́ bá màmí sọ̀rọ̀ kí n sọ pé okay, bá ìyàwó mi sọ̀rọ̀, á dẹ̀ gbé fóònù fún màmí. Tó bá fẹ́ bá president country sọ̀rọ̀, ṣé o máa bá wọn sọ̀rọ̀ direct ni? Kí ló lè tó yẹn? Má bẹ̀rẹ̀ o, má bẹ̀rẹ̀ o. Anyways, ṣé o gbàgbé pé mo invite wa àtọkọ ẹ ní this Sunday?
Mo ti gbọ́.
Okay then, bye. Yeah. Ah, ti ṣe, man, wàhálà ìpọ̀.
Hello, mọ́mí Akin. Ti ṣe ló ń sọ̀rọ̀. Ọjọ́ kan pẹ̀lú ṣé dáadáa la bá yín. Olúwa ṣe. Màámi ń kọ́. Yeah, well, èmi náà wà okay. Oh, tẹ bá ń gbọ́ ó pọ̀. Nǹkan tí mo gbé wá fún yín ló ń jẹ́ bẹ́ẹ̀. Anyway, mo fẹ́ bá màmí sọ̀rọ̀ ní ẹjọ́. Màámi, èmi ni.
Ah, ọkọ mi o, káàbọ̀, ṣé dáadáa ló dé? Ẹ̀ẹ́ bí ó mọ ọkọ ẹ̀ ńkọ́?
Ẹ
Ẹ bára yín.
ṣé dáadáa lẹ wà má? Ẹ wò ó, tẹ́yìn bá ti wà lálàáfíà, ìyẹn gangan ló wà important. Ẹ mo kàn ní kí mo miss yín bàjẹ́.
Ìgbà ló máa wá yọjú sí mi?
Ẹ má worry, tó bá di ọ̀túnla, ó yẹ kí n wá rí yín lọ́túnla. Ẹ nà ó, èmi náà ti miss yín.
Ewo mi tú à, ewo mi ò ṣe níwájú.
Kò sí wàhálà. All right, ẹ bá ń gbé fóònù fún Yàkín.
Kò sí wàhálà. Ẹ ṣé gan. Kẹ́ ẹ take care ara yín ṣe wọ́n. Ẹ bá ń kọ́ ọmọ yín. Bye. Imagine, mo máa ní láti kọ́kọ́ pe ẹ̀gbọ́n mi àbí kí n pe ìyàwó wọn kí n tó lè rí màmí bá sọ̀rọ̀. Kò nice now.
O ní point because ó ṣáà máa ní àwọn ọ̀rọ̀ kan tó fẹ́ bá mọ́mì sọ tó yẹ pé o lè má fẹ́ kẹ́nì kankan gbọ́. But tó bá ti pè wọ́n pé kán lọ gbé fóònù fún mọ́mì, definitely wọ́n á fẹ́ dúró láti gba fóònù wọn padà. So wọ́n á dẹ̀ máa gbọ́ gbogbo nǹkan tẹ́ bá jọ ń sọ. O need láti ra fóònù fún wọn lóòótọ́.
Kò get point. Tí n bá lọ lọ́tùnla, mo ní láti ra fóònù dání.
Kò sí wàhálà, kò sí wàhálà lórí yẹn.
Tọrọ ni o nídìí láti ra fóònù fún màmá ẹ. Àmọ́ ẹ̀yin méjèèjì tí ṣe fẹ́ ra fóònù fún màmá ẹ, tó bá dọjọ́ alẹ́, ta ló fẹ́ ra fóònù fún yín? Torí nígbà tọkọ wà ń ṣòkòtò tí ìwọ ìyàwó wà ń kàvàǹṣà, tẹ wá lọ́lọ́run ò gbàdúrà. Nígbà tẹ́ ẹ̀ gbára dúró fúnra yín, bó lẹ ṣe fẹ́ mọ̀ bọ́lọ́run gbàdúrà bí ò gbàdúrà? Ti ṣe torí tẹ mo dẹ̀ ṣe ń sọ gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ó wù mí kó ṣàbíamọ nínú ilé mi torí ìwà ẹ̀ dà sí mi. Ṣọ́ra àwọn ọkùnrin tó ń wò yìí, ejò ni wọ́n o, wọn ò ṣe é nẹnu nù fún o. Ìgbà yẹn ló máa lọ fẹ́ nìkan lóyún ń ta. Kí ni?
Màámi.
Jẹ́ ń sọ̀rọ̀, jẹ́ ń sọ̀rọ̀.
Mo ti gbọ́.
A lọ fún yàn lóyún ń ta, wa máa purọ́ méṣù, á ní ṣe èṣù ni. Ó wù mí kó finú ṣoyún, kó fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Ọlọ́run á dẹ̀ bá mi ṣàánú ẹ o.
Ẹ wo màámi, iṣẹ́ báwa náà gbìyànjú, à ń gbìyànjú. Ọ àdúrà tá a kàn ń gbà ni pé kí Ọlọ́run kó bá wa dé ìgbìyànjú wa ládé.
Àmín.
Tí Ọlọ́run bá ti dé ládé, tó kù kékeré ni.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á dé gbìyànjú yín ládé, ṣùgbọ́n ẹ̀yin méjèèjì ẹ jọ gbára dúró fúnra yín. Wàá bọ́kùnrin, wàá bóbìnrin, kódà wàá bí ìbejì, wàá bí ìbẹ̀ta nínú ilé ọmọ mi tí màá fẹ́yìn gbé pọ̀n pẹ̀lú ògo Ọlọ́run ọba.
Àmín mà, ẹ ṣé mà. Mọ́mí, ṣé ẹ fẹ́ anything? Mo fẹ́ lọ sókè.
Rárá, mi ì fẹ́ nǹkan kan.
Okay ma.
Kò ṣe ìyàwó mi, ṣe ọkọ mi.
Okay then. Màámi.
Ẹ báwo ni? Ní sùúrù, àwọn ọ̀rẹ́ mi ò ní pẹ́ jáde padà, wọ́n kàn fẹ́ pick nǹkan.
Bọ̀ ọ̀rẹ́, ṣó mọ̀ pé ó yẹ kó gbé aṣọ yẹn wá bá wa níbi tá a wà ní? Kò necessary bá tó ṣe tẹ̀lé ẹ wálé, bọ́ ò ní gbọ́.
Má dá lóhùn, alákòógbàgbé òṣì ni. Jọ̀ọ́, ṣó yẹ ká tún tẹ̀lé wa ká wá gbaṣọ nulẹ̀ ni?
Ẹ jọ̀ọ́, ṣé bẹ́ẹ̀ ń rí ojú mi tó ń dán yìí, ṣé ẹ fẹ́ sọ pé inú yóò dùn?
Inú wa dùn.
Àbí bá ṣe jọ ń wọlé tayọ jáde, bá ṣe jọ ń lọ tayọ ń bọ̀ yẹn, ẹ like ẹ bẹ́ẹ̀?
Aláìkẹ́ ṣé àgbàṣọ jáde.
Wàhálà yín pọ̀, wàhálà yín pọ̀. How many minutes la fẹ́ fi wọlé tí n bá fi gbàṣọ fún yín, tẹ máa jáde padà, tẹ dẹ máa lọ ẹ?
Ó yá, wá lọ gbé wá.
Ẹ máa ṣáàbà mi ṣe bí one hour.
Irọ́ o. Ọmọ ẹ abájọ ní gbé wa wálé. Mo sorry gan. Sorry.
Ọ̀gá. Ẹ rà mí, màmá, ẹ rà mí.
Màmá, kí ni gbogbo pàlàpàlà tẹ̀ ṣe? Ṣé mi ò ti sọ fún yín pé kẹ́ yé jókòó ẹlẹ́yà máa jẹun òṣì bíbà yìí mọ́? Tẹ́ bá fẹ́ jẹun, ẹ bọ́ sí dining table bẹ́ẹ̀, ibẹ̀ yẹn ló ti ń jẹun, kò ń ṣe bíbà yìí. Ẹ ṣe ẹ̀yìn gan-an kù síbẹ̀ yẹn, ẹ ń jẹun bíbà yìí. Ah, ẹ tiẹ̀ dúró náà, ṣé wọ́n fóúnjẹ ṣe yé ni? Arúgbó bíi tí ni mo rí tó like oúnjẹ àjẹnù báyìí. Ah, kí ló dé? Ìyá ọjà ń jẹ yín kékeré ni. Ẹ ti like oúnjẹ jù. Ah, wọ́n ní téèyàn bá ti dàgbà báyìí, ó yógun jà ní. Gbogbo arúgbó tí mo mọ̀, wọn lè jẹun. Ìmí kan ò tiẹ̀ ní lẹ́yìn tó lè máa fi jẹun mọ́. Bọ̀ ẹ̀yin ẹ máa jẹun bí ìgbà tẹ́ fẹ́ para yín ni, tẹ́ fẹ́ jẹun kú ni. Kí ló ṣe yín gan-an? Ah!
A sì ń bá yín sọ èdè sí ń jẹ ẹ̀jẹ̀ rẹ̀ ẹgbẹ́ rẹ̀ ti bàjẹ́ oúnjẹ jù. Kí ló ṣe yín gan-an? Ètò ẹ̀jẹ̀ tó kẹ̀lẹ́ yẹn jẹun bíbà yìí mọ́ ẹ kì í gbọ́rọ̀ ni.
Ilé ọmọ mi ni.
Ẹ mà káàbọ̀, ẹ kú àlàyé o, ẹ kú àròyé. Any small thing ká tó wí ká tó fọ̀, ẹ dẹ̀ máa bẹ̀rẹ̀, ẹ máa bẹ̀rẹ̀ explanation ilé ọmọ yín, ilé ọmọ yín. Ṣé mo ta mo ń bá yín lù ní?
Ẹ nígbà tí màmá wa ń jọ sí tó jẹ́ màmá tiẹ̀, wọ́n jẹun tẹ́ mẹ́rin ojúmọ́ kan tó sùn.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí ló fa sítórì òṣì lẹ́nu yín? Kí ló fa? Ẹ dídé ká wá fi kóra yín wọlé lẹ́yìn ọ̀dà. Ẹ dídé jàre.
Mo fẹ́ sọ̀rọ̀.
Ẹ kú àlàyé.
Wà á rò pàánù ni wọn.
Ẹ gbọ́, ẹ gbọ́, ṣe ṣáà rí pé mo lálejò. Ẹ dìde.
Mo pariwo báyìí.
Ẹ dìde, ẹ dìde. Ètò ẹ̀ṣẹ̀ náà tó, ẹ dìde ká wọ yàrá yín lọ jàre. Mi mọ ẹni béèrè ẹjọ́ lọ́wọ́ yín. Ìgbà tí màmá ẹ wá bí ó jẹun tẹ́ ẹ máa lọ. Ẹ jẹun jù ú lọ. Ẹ jẹun jù wọ́n lọ ni. Ẹ dìde, dìde. Ó yẹ, dìde, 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 dìde. Ẹ dìde jàre, tẹ́ ẹ fà bí ìgbín, ẹ dìde. Ẹ ti jẹ gbogbo oúnjẹ ilé tán, àgbàlagbà tó ń jàjẹ lò tó tó yìí.
Ìwà lẹwà.
Kí ló ṣẹlẹ̀?
Iye ọkọ ẹ kọ́ ni ò pariwo mọ́ lórí báyìí.
Ẹ̀hẹ́, àwọn náà ni, kí ló ṣẹlẹ̀?
Ah ah, kò dáa o, kò dáa o. Ìwọ náà máa dàgbà o. Ah, ìwà lẹwà, no, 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 kò dáa o.
Màá gbà mí kẹ́.
Wo gbẹ́nu òṣì tán jáde, kí ló ṣe é sì tí ò dáa? Ṣé nǹkan tí ìyá yẹn ń ṣe lójú tiẹ̀ báyìí ṣé ó dáa tó ń jẹun bí? Ṣé kò mọ̀ bí tó yẹ kó ti jẹun ni? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá ọkọ yẹn ni wọn ò ní fẹ́ kí ìyàwó ọmọ kó ní ìsinmi, wọ́n tún máa bá ṣe orogún wọ́ kẹ́nìkan máa disturb ọ̀rẹ́ mi nulẹ̀ yìí o. Àbórí ọ̀rọ̀ òṣìwò nìyẹn, ìyá Jésù.
Wo mi lọ́rọ̀ bẹ́ẹ̀ sọ, irú ròǹbòrùn. Ha! Ìyá yìí oníyà nílé ilé ọmọ ẹ̀. Kó má lè rìn síbi tó wù. Kó má lè jẹ oúnjẹ tó wù. Ló mú wọn lọ sọ̀rọ̀ sí wọn ṣàkàṣàkà bẹ́ẹ̀ yẹn, ìwà lẹ́wà. Ha!
Ẹ jọ̀ọ́ tó ṣe àhà òṣì orí burúkú jọ̀ṣọ́ orí kí n la pọ́npọ́n mọ́ ọ lórí ni.
Ha!
Kò yé mi o.
No, ṣé mo fọ́ọ̀gì mọ́ ọ lórí ni? Ṣé bọ́rọ̀ lásán ni mo sọ sí wọn ni?
Kò yé mi o.
Ah! Okay, o ò fọ́gi mọ́ wọn lórí, tó bá tún máa fọ́gi ńkọ́ o.
Wo wo wo, ṣé ìyẹn ló bá wa bí? Ṣé aṣọ ló wá gbà? Àbẹ́jọ́ ẹlẹ́jọ́ ló wá rán bíbà? Torí mi ò mọ nǹkan tó jẹ́ tiẹ̀ bẹ̀. Kí tiẹ̀ bẹ̀? Ṣé wọ́n ló níyà ni?
Agbọ̀rọ̀ ọdún, kí ló fẹ́? Ṣé aṣọ lọ fẹ́ gbà àbí owó àròjọ àbí owó adájọ́?
Mi ò rò pé lè ní ìdí aṣọ.
Kò nídìí, wo fẹ́mi láṣọ jẹ́ kó bá tiẹ̀ lọ, mi ráyè òṣì. Ah.
Wo, let me just tell you, èmi o, I'm not interested in the clothes anymore.
Adviser.
I'm out of here.
Go, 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 go. Wo ọ̀rẹ́ mi, fẹ́mi láṣọ jàre, tó bá interested, mi wá interested. I'm interested. What's our business? Jọ fẹ́mi láṣọ yáyá. Ó ṣe jàre. Wo anything tó bá wà lẹ̀.
Lọ́jọ́ wọn rí jẹ́ màmí ni. Lọ́jọ́ tí kò sí màmí ni. Lọ́jọ́ tó bá pọ̀ màmí ni. Ọjọ́ ìyá pébi sùn ló pọ̀ òye. Bí mo bá lówó, ó máa tọ́jú ìyá mi. Kò ṣe é rà lẹ́gbẹ̀rún ọ̀kẹ́ o. Bó bá lọ́wọ́ tọ́jú ìyá rẹ̀. Ìyá ẹni ni ìyá ẹni.
Lóde Ọlọ́run, lóde tó fìyàwó ọmọ mi ṣọ̀tá mi, tó fìyàwó ọmọ mi ṣorogún mi, tí ò tẹ̀ jẹ́ ń gbádùn ọmọ mi láàárọ̀ dalẹ́, mò ń jẹun láyé yìí, tíì ní the best food mi. Mò ń mú lọ́wọ́ dẹ́ gbà lẹ́nu mi, ìyàwó ọmọ mi.
Kò sóhun tá a lè fi wé òye. Ìyá ló máa dúró lọ́jọ́ tẹ́bí bá kọ̀ ni. Lọ́jọ́ táyé bá kọ̀yìn sí ni ìyá ẹni ló máa dúró. Bí mo bá lọ́lá, máa tọ́jú ìyá mi. Òòṣà kékeré tí mò ń bọ̀ ni. He who lives in a glass house, don't trust them. Aláṣọ àlà kò jìnnà sílẹ̀pọ̀. Ẹni gbé kò dání o kó má ṣe bó ní ọ̀gí ṣọ̀rẹ́.
Ṣíra ẹ̀ ó lóun ṣe ènìyàn. Ó fi ìwà ìbàjẹ́ ó sọ ọ́ dẹwà ẹ̀ orí ẹ̀. Kò ṣiṣẹ́ ọjọ́ iwájú
Báwo ni? Ọjọ́ mẹ́ta.
kò tiẹ̀ gbèrò ẹ̀yìn ọ̀la. Ah, yeah, yeah.
Ọkọ mi o. Ó fojú mi sọ́nà máa yá.
Alright, ma.
Pẹ̀lẹ́ bàbá mi, ẹ ráyọ̀, ẹ lálùbáríkà.
Yes, ma. Yes, ma.
Ṣàlàáfíà lẹ wà?
Káàbọ̀ báyìí, káàbọ̀ báyìí.
Màámi o.
Báyìí gbọ́ òkú tí rí ẹgbẹ́.
Ojú yín rèé, ojú yín máa dán. Bí bàbá mi mú fún ti mara fún wa.
Ọlá yín náà ni ẹ fi mí lẹ̀ gbà kankan.
Olúwa ṣe.
Ẹ̀kọ́jọ́ mẹ́ta.
Sura.
Yes, ma.
Ṣàlàáfíà ni.
Adúpẹ́ ma.
Ọkọ o, ọkọ o.
Ah, màámi.
Ẹ o, ẹ o. Òyàwó tí mo gbé. Àfi bí ipò tí mo pé fóònù mi ti ń lọ ni. Ah, nẹ́tíwọ̀kì ń lọ lórí ẹ̀ always. Ah, wo wá ní kó wo sọ́ra fún mi.
Ẹ ṣé. Ó ṣé.
Fóònù.
Máa rí ìyá ọkọ mi. Ah, ah, ìyá ọkọ mi.
Ẹ̀gbọ́n mi.
Hey, my baby girl.
Ìyá ọkọ mi, ẹ káàbọ̀.
Pẹ̀lẹ́.
Ìyàwó mi.
Good to see you.
Good to see you too. Aki, darling. How are you?
Oh, mami. Ẹ̀rọ màá yóò pàmò jù bá.
Fine. You're fine.
Ee, ee, wo yìí ti tú.
How are you?
Ah, this is good.
Hmm?
Ẹ wo ìyá ọkọ mi.
Hmm?
Ṣé gbogbo ẹrù mi pé ṣá?
Oh, ẹ má worry.
Gbogbo nǹkan lẹ bá mi rà bọ̀.
Oh, ẹ wò ó. Ẹ má worry. Ẹrù yín wà ní mọ́tò.
Ó wà ní mọ́tò.
No, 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 dúró bí báyìí. Ṣé màámi, ìyàwó mi àti Akin nìkan ló wọ́n máa ra nǹkan fún? Tèmi ńkọ́, àbí mi ò deserve ẹ̀?
Ah, Mr. Tayo, ẹ jọ̀ọ́, kí ló fa owú jíjẹ láàárín bíbá ìbẹ́? Obìnrin náà máa ń bá ra nǹkan bọ̀ láti ìlú òyìnbó.
No, darling, mo disagree pẹ̀lú yẹn. Kò sẹ́ni tí nǹkan gidi ò tọ́ sí. Ah, àná mi, ń gbọ́. Ń gbọ́, báwo ni?
Ẹ tí ẹ má dà wọn lò. Mo káwọn obìnrin bọ́ yìí máa ń ṣe nìyẹn. Wọ́n ti mọ ọwọ́ ara wọn.
Anyways, gbogbo yín náà ni mo ra nǹkan wá fún.
Àwọn mo fẹ́ yín lọ́ra nǹkan.
Àná.
Ẹ ṣé ọkọ mi.
Ẹ kú àmójúbà.
Mo kú oríire.
Ẹ pẹ̀lẹ́. Ó yá.
Ewo mi tú.
Ẹ ó dà ewo yìí ti tú. All right, the table is set.
Ara mi sílé.
All right. Okay, let's go, let's go, let's go, let's go.
All right, yeah.
Ìyá ọkọ mi, ṣé ẹ̀ ń jọ oúnjẹ?
Ẹ disappoint rí.
Thank you. Sherry, mo dìídì take time mi specially láti prepare oúnjẹ ẹ̀ fún yín.
Ẹ̀wọ̀ ẹ ṣé jàre.
Because mo mọ̀ pé máa ti miss oúnjẹ Nàìjíríà. So mo wá farabalẹ̀, mo lọ sọ́jà fúnra mi, mo ra gbogbo nǹkan tó máa mú ata yẹn dùn. Mo wá fi dín ata.
Iṣẹ́ lẹ ṣe jàre, mo appreciate, thank you, thank you.
Thank you.
Oh. Ti ṣe.
Yes, ẹ̀gbọ́n mi. Sir.
Mo máa miss Nigeria gan. Ṣíṣe dúró ṣùgbọ́n tẹ ó ṣáà máa rántí Nigeria, máa rántí everything ṣá. Rántí ìgbà táwọn kékeré, á màámi. Tí wọ́n bá ṣe rice fún wa.
Oh.
Ọmọ ọbẹ̀ tó bá dín sí ọbẹ̀ onírú tó máa dín. Jẹ́ pé tá a bá ti wà ní living room báyìí, wọ́n máa ta sọ́sọ́, àwọn máa gbọ́. Màámi ti bẹ̀rẹ̀ ọbẹ̀ onírú. Ah, ọmọ. Oh, no, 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 no. Everything will change. Nísìnyí, láyé tá a wà yìí, seasoning. Tó bá ti bú báyìí, gbà wọ́n dà lọ́bẹ̀ ni. Ẹ̀yẹ, wàá máa jọ́njẹ mi báyìí, seasoning dẹ̀ máa rùn jáde bẹ́ẹ̀ máa pé, oh my, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ sí ayé onírú irú dídín, irú ẹ̀gbá? Oh, damn. Come on, bring back the time, mom. Oh, gosh. Ah.
Ah, ẹ wò, ilé ayé ṣá. Àwọn èèyàn kan ṣá wà, wọn ṣáà nítẹ́lọ́rùn. Wọ́n ya láì nítẹ́lọ́rùn. Ah, kò sí béèyàn ṣe lè ṣe kó forí ṣe kó fọrùn ṣe fẹ́ lòmíì báyìí. Kò ṣáà nítẹ́lọ́rùn ni. Anyway, Yorùbá kúkú ti parí ọ̀rọ̀. Wọ́n ní ká kẹ́yìn sọ́wọ́ ọ̀tún, ká kẹ́yìn sọ́wọ́ òsì, ká wá fẹ̀yìn rìn lọ sílùú Ìsẹ́yìn. Ẹni tí ò ní yin ni kò ní yin ni.
Okay.
Sùúrù.
Okay.
Sọ pé.
Ah, ọmọ nǹkan ju nǹkan lọ. Mi ò lè gbàgbé àwọn obìnrin. Àwọn obìnrin tí wọ́n máa ń ṣe ń gbà yẹn. No, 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 mi ò lè gbàgbé.
But Tayo, ṣé gbogbo nǹkan tó ń sọ ṣó mọ̀ pọ̀ dání? No, just tell me, does it make any sense to you? So nǹkan tó ń try láti sọ ni pé ọbẹ̀ mi ò kí ń dùn, àbí? Does that make any sense?
Come on.
Does that make any sense?
Ìyá Akin.
Come on.
No, because you're just saying it, ó dẹ̀ ń sọ, ó ń sọ, ó ń dùn lẹ́nu ẹ̀.
No, don't do that.
What do you mean by that? No, kí ni nǹkan tó ń try láti sọ? Pé òkè o, seasoning nìkan lèmi mọ̀ fi ṣe bẹ̀, mi ò mọ̀ bẹ́ẹ̀ sè, àbí? Gbogbo oúnjẹ tí mò ń sè fún ẹ láti jọ, seasoning nìkan ni mò ń fún ẹ jẹ, mi ò fún ẹ lóúnjẹ gidi jẹ.
Kí ló ṣe tó máa ń ṣe báyìí?
Ah, wọ́n ní mi kí ló dé tí mò ń ṣe báyìí? Ṣé o sọ pé oúnjẹ tí mò ń sè, oúnjẹ tó ń jẹ ìkọdù tó lẹ́nu tí àbí? Ó ní ìgbà tí wọ́n bá fi irú sí oúnjẹ fún ẹ kó.
Ṣé mo sọ pé ọbẹ̀ náà ò dùn ni? Nǹkan tí mo sọ ni pé ayé ìgbà yẹn, ìgbà táwọn á máa ń ṣe ọbẹ̀, àwọn máa ń lo irú, but seasoning náà ń lò. Sọ kí ló wà nìyẹn? Ṣé mo sọ pé oúnjẹ ò dùn? Àbí láti jọ́ tí mo ti ń jẹ, ṣé mo complain?
No, kí wá nìkan tó wá, kí nìkan tó ń try láti sọ?
I should not tell you what.
It's okay. Don't worry. I think Kí nìkan tó ń sọ tó ń tẹnumọ́, tó ń tẹnumọ́, tó ń tẹnumọ́, tó ń tẹnumọ́ látàárọ̀?
What is it I should not tell you? No, my friend. Sọ fún mi kò gbà mọ́.
Aláìmoore ni ẹ, aláìmoore, aláìnítẹ́lọ́rùn ni ẹ, aláìnítẹ́lọ́rùn ni ẹ, aláìnítẹ́lọ́rùn ni ẹ.
Kí ló ṣe?
Mo ṣe wàhálà, mo ṣe gbogbo wàhálà ìtọ́, ó wá pariwo irú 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 irú.
Ó ga o. Náà pé ṣe la máa lọ gbaṣẹ́ ká tó nípa báyàwó sọ̀rọ̀.
Ẹ̀gbọ́n mi,
Ẹ pẹ̀lẹ́, queen of the world, kí ló lè tó yẹ? Ah, mami, òkè mo jọ ọbẹ̀ mami, ọbẹ̀ onírú ni mo jọ ọbẹ̀ onímọ̀ ayé, boy, it is fine. I never complained. Ṣé mo complain rí ni?
Ẹni sùúrù.
Ó dẹ̀ hàn mi, ó dẹ̀ ó ń pàṣàmọ̀, ń pàṣàmọ̀, mo ò tún sọ̀rọ̀, ó dẹ̀ hàn mi mú. Ah, ó dẹ̀ gbé mi sọ̀rọ̀ ẹ̀wọ́. Kí ló dé o fẹ́ kẹ̀kẹ́ gbẹrẹ ra mi? Kí ló lè tó yẹ?
Ṣé báwa lẹ dáná fún? Adẹ̀ ló jẹ́ yín dùn. Ẹ má bínú ṣẹ̀gbọ́n. Ẹ má bínú. Mọ́mí Akin, Mọ́mí Akin, ẹ má bínú.
Ó dùn mí gan ni náà. Ah, ó dùn mí gan. Àgbàlagbà nínú àìmọye nǹkan, èèyàn máa fi ọ̀rọ̀ sí abẹ́ ahọ́n sọ ni. Ó dẹ̀ wá ń tẹnu mọ́ kíní kan kíní kan.
Mo understand. Ẹ má bínú.
Eré mi tiẹ̀ pé gbogbo ẹ̀. Òun gan tó ń sọ̀rọ̀ bó ló ti ríru lóde ìnìmọ̀.
Ẹ má má dá wọn lóhùn jàre.
Irú wọn.
Ẹ má bínú. Gbogbo àwa náà lẹ ṣe gbogbo wàhálà yìí fún. Àwa tẹ́ ṣe fún náà là ń sọ fún yín pé ó dùn yín.
Àṣìní ṣíra ẹ̀ ó lóun ṣe ènìyàn. Ó fi ìwà ìbàjẹ́ ó sọ ọ́ dẹwà ẹ̀ orí ẹ̀.
Sura! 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 Bọ́ síbí báyìí, bọ́ síbí báyìí.
Ọmọ mi bá gbédè
Sórí pórí ẹ̀ ti dàrú.
padà.
Bọ́ síbí. Kí ni nǹkan tí mo sọ fún ẹ? Kí ni mo sọ fún ẹ nípa ọmọ mi nínú ilé? Kí ni nǹkan tí mo sọ fún ẹ? Wípé anybody ò gbọdọ̀ fọwọ́ kàn.
Ẹ ọ̀gá, ẹ̀yin náà lẹ ní kí n bá yín dáná nínú kitchen. Iná ni mò ń dá. Mo wá fẹ́ kí ooru kitchen ni mo pa ló jẹ́ kí n filẹ̀ ti grandma.
Jọ, ṣé kí ooru kitchen kó mu, ṣé kò better ju ooru arúgbó tó mu yìí lọ? Ooru ìyá jákujàku tó mu yìí, ṣé kò better lọ? Ṣé mi ò sọ fún ẹ pé o ò gbọdọ̀ jẹ́ kí ìyá ìfọwọ́kọ ọmọ mi mọ́ nínú ilé? Ẹ o fẹ́ gbàbọ̀dẹ̀ fún mi àbí? O fẹ́ gbàbọ̀dẹ̀ fún mi? Kò sí wàhálà, àbọ̀ abálọ̀ rẹ̀. Màmá, màmá, kí ló dé tẹ máa ń kọjá ìyá ara yín náà?
Ọ̀dọ̀ mi ló wà, ó gbà mí.
Ẹjọ́ ìgbà yẹn wá kọ́, ẹ̀dẹ̀ sọ ẹ lọ́dọ̀ yìí ló wà. Ṣé mo sọ yín pé kẹ́ máa bá ṣeré ni? Ṣé mo rọ yín iṣẹ́ ni? Kí ló dé tẹ̀ kí n fi ọwọ́ síbi tí ọwọ́ yín ó yẹ kó gbé? Kí ló dé tó jẹ́ pé ibi tí wọ́n bá fi iyọ̀ yín sí, ẹ̀ ní ṣomi síbẹ̀ tẹ́ máa ń kọjá ìyá ara yín? Ṣé mi ò tí wọ́n yín pé kẹ́ yé bá ọmọ mi ṣeré mọ́ nínú ilé yìí?
Ẹ máa gbọ́ náà. Ṣùgbọ́n pé mi ni mo bí bàbá ọmọdé.
Ìgbà yẹn kọ́, bàbá ẹ̀ lẹ́bí òun kọ́ lẹ́bí. Èmi ni mo bí òun. Àrà tó bá dẹ̀ wù mí ni mo lè fi dá, àṣẹ tó bá wù mí mo lè pa lórí ẹ̀. Mo dẹ̀ sọ yín pé kẹ́ yé bá ọmọ mi ṣeré mọ́. Ìyá àjẹ́, ẹ yé bá ọmọ mi ṣeré mọ́. Akin, come here, come here, come here, come here. I told you, stop playing with grandma. She's a witch. Stop playing with her, okay? Oya.
Tó máa na o, na mi bọ́ ń yọ ọ̀dà.
Ẹ gbọ́ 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 mi jókòó sí ibi pẹ̀lú òyìnbó.
Mami!
Òwò ibi ṣojú fúnrú ó tí ẹ bẹ̀rù.
Kí ló ṣẹlẹ̀? Mami!
Mo lọ kẹ́.
Mami!
Remember what goes
Mami!
Mo lọ kẹ́ lọ.
around comes around.
Mami! Súra! Wọ́n bá mi gbé màmá! Màmá! Súra! Mami! Mami! Ẹ ìyá Akin.
Àṣegbé kan ò sí, àṣepamọ́ ló wà óyè.
Mami o, mami o, mami. Mami, ẹ dìde, ẹ dìde náà, ẹ dìde.
Ohun tó bá ṣe dandan ní kò gbà.
Ẹ dìde sẹ́, mami, ẹ dìde. Mami! Mami! Ìyá.
Oya, up, up, up.
Ẹ̀dá kan ò lè gbàlúbọ́sà kó ló ń fẹ́ káṣù. Ẹ wo ayé torí ojú ilé òye.
Ẹ rọra.
Yes, yes sir.
Yeah, ẹ kú ọ̀rọ̀ madam.
Ẹ ṣé gan.
Yeah, ó dá mi lójú pé màmá ti wà okay though. Orí tí wọ́n fi gbálẹ̀ yẹn ò kò pọ̀ much.
Ṣé you understand?
Okay, sir.
But èyí tó pọ̀ jù ń bẹ̀ ni pé kí ló tẹ̀ kí n jẹ́ kí màmá jẹun lásìkò?
Jẹun?
Yeah.
Kò yé mi.
Because nígbà táwa diagnose wọn, I discover pé wọ́n ní ulcer tó jẹ́ pé nípa ìjẹun déédéé wọn ló fà á.
What?
Sure.
Màámi ní ulcer?
Wọ́n ní ulcer, and that's not the only thing. Nínú àyẹ̀wò táwa tún ṣe síwájú, a rí pé wọ́n ní high blood pressure too. So èyí tó jẹ́ ká mọ̀ pé wọ́n máa ń ronú. Mi ò mọ nǹkan tẹ́ lè máa jẹ́ kí màmá yẹn máa go through tó lè máa mú wọn ronú at her age.
Hey. Gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí ṣàjòjì sí mi, kò yé mi.
Okay, ó lè ṣàjòjì sí yín, but ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi mójútó màmá dáadáa. Táwa bá ti fi wọ́n lẹ̀ ń bí, ẹ bá mi mójútó wọn dáadáa. Ẹ jẹ́ kó máa jẹun wọn lásìkò. Ẹ dẹ̀ má jẹ́ kí wọ́n ní any form of pé wọ́n tiẹ̀ fẹ́ ronú àbí nǹkan kan fẹ́ fa ìrònú fún wọn. Ó risk fún health wọn ní ọjọ́ orí wọn bí tó ń bá dé yẹn.
Mo understand yẹn. Ṣé gan, doctor, ẹ ṣé, mo dúpẹ́.
It's okay, my sister.
Ìgbà wo lẹ máa discharge wọn?
Oh, about that. Ẹ ṣì mo ṣe máa jẹ́ kó wà mí by for few days láti wo bí health wọn ṣe improve. Mo máa fún wọn láwọn pills kọ̀ọ̀kan and I'll place her on some other drugs like that for few days. Within few days, máa discharge wọn.
All right, doctor, ẹ ṣé gan, mo dúpẹ́, ẹ ṣé. Ṣé mo lè wò wọ́n sí yẹn?
No, it's okay. Ẹ lọ wò wọ́n now.
All right, ẹ ṣé gan, mo dúpẹ́ gan.
All right, my sister.
Thank you so so much.
Yeah, take care. Bye.
Báwo wá ní ara grandma báyìí?
Oh well, ó máa wà okay náà. Doctor jẹ́ kí n mọ̀ pé a máa ní láti fi wọ́n lẹ̀ síbí for a few days. So bóyá ọ̀la àbọ̀túnla, bóyá tó bá discharge wọn.
Irọ́ ni o. Ṣé orí tí grandma fi gbálẹ̀ yẹn tá a fi gbé rush wọn wá sí hospital, ṣó pọ̀ tó yẹn ni wọ́n ṣe fẹ́ discharge wọn sìn ni?
Tí ẹ wá ń ṣe rí yẹn báyìí, wọ́n jẹ́ kí n mọ̀ pé wọ́n ní ulcer, wọ́n dẹ̀ tún ní high blood pressure. And wọ́n ní láti gbé wọn síbí láti stabilize pressure wọn.
Ẹ dùnà, tí èèyàn bá ní ulcer, ṣebí ẹni tí ò bá kí ń jẹun déédéé, tí kò ń jẹun lásìkò, òun ló máa ní ulcer. Àti wípé ẹni tí ó bá ń ronú, tó bá ń bóyá wọ́n fi nǹkan kan tó kàn ń ronú ní gbogbo ìgbà náà lè fa high blood pressure.
Actually, the ulcer tá à ń sọ nípa ẹ̀ náà, a lot of things náà ló lè contribute sí. Infection fa and all that, so oúnjẹ náà, gbogbo ẹ̀ náà ó ṣàwọnú ara wọn náà.
Nǹkan tẹ́mi fẹ́ mọ̀ ní pàtó gangan ni pé téèyàn ò bá jẹun déédéé bí àgbàlagbà, ó lè ní ulcer. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni, ó lápẹ́ dá sí mi ni, èmi ò ṣe sùúrà má sí mi. Mi fẹ́ kó dà bẹ́ẹ̀ pé sùúrà máa ń rojọ́ jù ni.
Ṣé bẹ́ẹ̀ mi àti ẹ ní àṣọ?
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ọ̀rọ̀ lórí mummy yín àti ìyá Akin ni, ìyẹn ìyàwó ọ̀gá mi. Ṣé rí mummy Akin, wọn ò nífẹ̀ẹ́ ìyá yín rárá bó tilẹ̀ wù kó kéré mọ́. Wọ́n hate wọn tọkàntọkàn ni. Ṣé rí mummy Akin, ọ̀dájú ni wọ́n o. Mi ò dẹ̀ sọ́rí láti sọ, ọ̀gá mi ni wọ́n, ṣùgbọ́n ọ̀dájú ni wọ́n. Ṣé rí bó ṣe máa ń ṣe grandma ò tẹ́ mi lọ́rùn, kò dùn mọ́ mi nínú. Wọ́n lè má fún grandma lóúnjẹ láàárọ̀, lọ́sàn-án. Ó lè jẹ́ pé alẹ́ ni grandma ṣe máa jẹ oúnjẹ àárọ̀. Tó bá ní máa fún wọn ní nǹkan báyìí, nǹkan kékeré péréte báyìí náà lọ máa fún wọn. Wọ́n hate ìyá yín ju anything lọ. Wọ́n kórìíra ìyá yín, wọ́n hate ìyá yín bí ẹni pé wọ́n tiẹ̀ fẹ́ fojú rí wọn rárá. Wọ́n máa ń treat wọn bí àkísà nù ilẹ̀ ni. Gbogbo nǹkan tí ò dá láyé yìí ni wọ́n máa ṣe fún ìyá yín. Tí àánú mi bá tún ṣe grandma pé à kí n lọ sí kitchen, kí n sáré lọ gbé oúnjẹ fún wọn, ó máa dá oúnjẹ yẹn nù ni. Wọ́n ní kí grandma máa fi ẹnu wọn kó máa fi ṣa oúnjẹ, pé ẹnu ilẹ̀ ńlẹ̀ ni wọ́n, ẹni ilẹ̀ ni wọ́n, kọ́ fún ẹnu wọn kó fi ṣá. Kí ni yẹn ló wá jẹ́ pé kí ni gbogbo ilé mú kọ́kọ́ wọn kọ́kọ́ ń ṣe díẹ̀díẹ̀. Ìgbà tó tún yá ni wọ́n tún wá ní pé grandma o, kí grandma máa lọ sí BQ, kó lọ máa sun BQ o, nítorí pé mo mọ̀ pé ààfin ni orí adé máa ń sùn, orí adé ò kì í sun ìta. Kí ló wá dé tí wọ́n wá wọ́ orí adé ńlẹ̀ turuturu báyìí? Wọn wá níṣẹ́ nígbà tó èèyàn bá wà ń bẹ̀. Nígbà tí ẹ̀gbọ́n yín bá ti lọ, àbí bóyá wọ́n lọ bí iṣẹ́ ni o, àbí bóyá wọ́n ti gòkè lọ, ìgbà yẹn ló máa bẹ̀rẹ̀ kínní. Tẹ́gbọ́n yín bá tuntun ti dé, wọ́n tún ṣe bí ọmọlúàbí. Ìyẹn ló máa jẹ́ kí wọ́n gbà kí ló dé tí màdàmú hate ìyá yín báyìí. Grandma máa máa ronú ní gbogbo ìgbà ni. Wọ́n á máa ronú ní màá ní, "Grandma, kí ló ṣẹlẹ̀?" Wọ́n á ní kò sí, wọ́n á ní kò sí, wọ́n á ní àgbà ò kì í yánu ni, kò sí. Wọ́n hate ìyá yín o.
Ṣé wá rí, mo ní nǹkan tí advice kan tí mo lè fún yín. Tẹ́ bá ní pé àtàní ṣùgbọ́n tó ń sọ̀rọ̀ yìí o, èmi ìbá gbà nímọ̀ràn pé tẹ́ bá ti gbé ìyá yín kú òǹbí, tẹ́ bá fẹ́ kó sùn ìyá yín jẹ́ inú ilé nígbà tẹ́ bá sí ilé, ẹ má gbé ìyá yín padà wá. Ṣé wọn pé ẹ̀gbọ́n yóò sí around, ẹ̀gbọ́n yóò sí ilé, ẹ má gbé ìyá yín, ẹ má gbé padà wá sínú ilé yẹn, otherwise wọ́n máa pa wọ́n jọ kan kílẹ̀ tó mọ́ ni o.
Bí mo bá lọ́wọ́ máa tọ́jú ìyá mi. Òòṣà kékeré tí mò ń bọ̀ ni.
Ẹ káàbọ̀.
Ẹ̀yin ni mo wá rí.
Èmi náà rè.
Gbogbo abiyamọ ló máa ń gbàdúrà yìí pé káwọn jèrè ọmọ. Àmọ́ ìyàwó kíyàwó tó bá ní kí ìyá ọkọ òun kó máa jèrè, á jẹ́ pé onítọ̀hún ready àti jèrè ni, because mo mọ̀ pé ẹ̀yin náà bímọ. Ẹ dẹ̀ ń gbàdúrà kẹ́ jèrè ọmọ yín. Ṣé wá hùwà kẹ́yìn náà lè jèrè ọmọ báyìí? Hospital ni mo ti ń bọ̀ nsìn. Màámi jẹ́ ní tó ní high blood pressure, wọ́n ní ulcer pẹ̀lú gbogbo nǹkan tó ló ń ṣe wọ́n. So boys quarter ló ń gbé màámi sùn sí. Wọ́n nígbà tí wọ́n lẹ̀ fún màámi lóúnjẹ, kò sí àrà tẹ́ kì í fi màámi dá. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Why you so callous? Ṣé ẹ̀jẹ̀ kan ló ń ràn nínú vein dẹ̀? Kí ló ń rò? Kí ló ń rò? Like, I don't understand. Why would you do that?
Arábìnrin, ṣé o ti ṣàròyé tán? Ṣé o ti rojọ́ tán? Ṣé o ti játọ̀ ẹnu ẹ tán? Because mi ò understand gbogbo ẹjọ́ òṣì tó wá ń bá mi rò ó sìn. Ìyá ẹ ní BP, ìyá ẹ nígbà, ìyá ẹ láwò. Jọ, èmi mo rán BP sí wọn? Àbí kí ló ṣẹlẹ̀? Kí ló dé tí wọ́n ń rò mí lẹ́jọ́ tó ń gbó mi lẹ́nu? Ṣé o ní nǹkan míì tó ṣe fẹ́ sọ àwọn?
Ìwàlẹ́wà.
Gbó, tó bá ti ṣe tán, bá mi tilẹ̀kùn mi.
Ṣó ya wèrè ni? As in, are you mad? Are you crazy?
No, kí ni nǹkan tó ń try láti ṣe? No, kí ni nǹkan tó ń, kí ló ń gbénú ẹ̀? Kí ló ń ṣe ẹ́? Kí ló kọlù ẹ́? Ṣé kò ń ṣe pé ẹ̀jẹ̀ ti ta sí ẹ lọ́pọlọ? Ní sùúrù o, fọwọ́ tì mí láyà. No, ṣé kò ń ṣe pórí ẹ̀ ti fapò? Àbò forí gbálẹ̀? Àbí gbogbo nǹkan tó ń dà ya yín láàmú yẹn, ó ti transfer sí ẹ?
Láyé ẹ̀ ní sọ. Ìwàlẹ́wà máa pa ẹ́ tí nǹkan ní ṣe.
Máa pa ẹ́ fún yẹ, o máa ṣáájú yẹ ẹ̀ bó ṣe wà. Máa fi
Irú rubbish wo nìyẹn? Ṣé nǹkan ṣe ṣó forí gbẹ́lẹ̀ ni? Báwo ni ti ṣe máa wọ́n sínú ilé mi wá gbọ́ sókè nù ìyàwó ti tèmi? No, tí wàá tí mami bá tiẹ̀ tẹ́ bá tiẹ̀ ní misunderstanding or ẹni ẹjọ́ drag ọ̀rọ̀, I mean, á dá sí ni now, á dẹ̀ try láti settle ẹ̀. O gbọ́ sókè nà ẹ́ nínú ilé mi, o tún wá ṣe bẹ́ẹ̀, o tún ṣe tó náà, o tún mú màmí kó nílé, o tún mú màmí lọ. Àmì irú àfojúdi wo ni ẹ? Oh God, oh God.
Wọ́n ọkọ mi, kí la fẹ́ ṣe? A máa gbà fọ́lọ́run náà ni, àbí?
Gbà fọ́
Iṣu ẹni ló ń tọwọ́ ẹni bẹ́pọ̀.
Gbà fọlọ́run ní kíni? Iṣẹ́ wo ló ń tọ́ ẹ̀ bọ̀ pọ̀? Mi ò ní gbà fọlọ́run láà. No, bí àṣà ọ̀rẹ́ mi kan, èmi ò ń ṣẹ̀gbọ́n Ọlọ́run á dáa. I'm telling you, wàláhì ṣọ́ tí máa ṣe fún un. Máa nà ọ ti ṣe, máa nà ọ débi wípé kò ní sùn sí ilé ọkọ ẹ̀ lálẹ́. Hospital ló máa land sí. Màá tún ṣe é bíi pé màá tún gbé kó mẹ́, màá tún gbé lọ police, màá tún lọ́kẹ́ ọ́. I'm telling you.
Ọkọ mi, ó máa sọ mí lẹ́nu.
Jẹ́ kí n sọ ẹ lẹ́nu. Tí n bá sọ ẹ lẹ́nu, inú ẹ̀ máa dùn. Tó bá jẹ́ mi, á mọ̀ pé ó wrong fóun láti gbọ́ sókè láti máa nà ìyàwó mi. Èyí ló ṣe bá mú ìṣá.
Ọba dẹ̀, ọkọ mi, ọba dẹ̀ má ṣe, ọba má ṣe bẹ́ẹ̀ yẹn. Èmi má ti fìjà fọ́lọ́run jà ẹ́. Màálù tí ò mà ní rú lọ̀rọ̀ mi. Ọlọ́run ọba ló ń ba lé ṣinṣin. Ah. Ó ń pẹ́, ó ń pẹ́ kó tó lu tiẹ̀ ta, ó ń pẹ́ kó tó lu tiẹ̀ bàjẹ́. Tí àbúrò ọkọ kan àbí ìyá ọkọ wèrè kan tó bá rò pé àwọn lè máa wá dà mí láàmú nílé ọkọ mi, ètekéte ni màá fi bà ti gbogbo wọn jẹ́, ni màá fi dá gbogbo mọ̀lẹ́bí wọn rú. Ìwọ lórí láyà, ó wá sínú ilé mi.
Àṣeníṣera ẹ̀ Ọlọ́run ṣe ènìyàn.
Ó ò ní ṣerú ẹ̀ mọ́, ó ò ní ṣe ṣé òru ìbínú tí ẹ̀gbọ́n ẹ̀ ń gbé lọ tó ń gbé bọ̀ wá bẹ́ẹ̀, ó máa lu tiẹ̀ yẹ̀ ni tó bá dọ́dọ̀ ẹ̀, tó bá dán kó lu tiẹ̀ bàjẹ́.
Ó fùwà ìbàjẹ́, ó tún dẹwà ẹlòmíì.
Ó ní tí ẹ yẹ lórí burúkú ọmọ àlè játijàti.
Kò tiẹ̀ gbèrò èèyàn lá. Ah, yeah, yeah, yeah. Ẹni hùwà ibi kú mọ́, ó wá ní tí ó sọ fún ni. Ẹ ṣe ìtújà torí ọjọ́ alẹ́. Oh.
Yeah.
Ọlọ́yọ̀, ọlọ́yọ̀.
Yes, sir. Mo ń ṣe nǹkan lọ́wọ́ ni. Yes, sir. Mummy, pápápá ni ẹ ti ń lọ.
Àbí a ti ń lọ ni.
Wọn ò tí ì lọ, ṣé òrí wọn ń jẹun nínú ilé lọ́wọ́ ni? Oníbèrè òṣì wo wà lọ bá mi drop mọ́mì. Tí o bá ti wá ń gbé wọn lọ, o ò gbọ́dọ̀ sáré o.
Mi ì sáré mọ́, Ọlọ́run.
O ò sáré mọ́.
Mi ì sáré mọ́.
Ìwọ ò sáré mọ́.
Ọlọ́run.
Tí wọ́n bá fi lè fẹjú ẹ̀sùn mi pé o gbé àwọn sáré tó ń sáré lọ bígbà tí wọ́n ń lé ẹ, nǹkan tí máa fi ojú ẹ rí. Tí o bá dẹ̀ ti ń padà bọ̀, kó jẹ́ kí gbogbo ẹnu ẹ máa rùn fún gògóró ni.
Ṣé tó gògóró? Èmi ò mu gògóró mọ́. Kódà.
Ìwọ ò mu gògóró mọ́.
Ọlọ́run, mi mu gògóró mọ́.
Ìwọ.
Ọlọ́run.
Tó bá dé ni màá mọ̀ bóyá o máa bọ̀ ọ́ lọ́wọ́ mi.
Ṣé ọkọ mi?
All right, ma. Ẹ take care, ma. All right, ma. Bye.
Ọlọ́yọ̀ lọ́rọ́ ń bẹ̀ yẹn o.
Easy. Ta ni ẹ?
Ẹ ra sà. Ẹ ra sà. Ẹ ra sà.
Ẹ káàsán.
Ó tiẹ̀ dá bí mo ṣe báyìí bí báyìí. Mo wá nà ẹ́ ni o. I swear to God, mo wá nà ẹ́. Máa lè nà ẹ́. Máa nà ẹ́ tí ìdẹ́kun ò ní ṣe.
Ẹ wò sà.
Jọ bá mi lọ.
Hey, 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 hey.
Kí ló ṣe? Jọ rọ rọ filẹ̀ filẹ̀ jọ.
Ẹ má máa ṣe ra yín léṣe.
Mo fi Ọlọ́run bẹ̀ jọ torí Ọlọ́run ń lọ jọ jẹ́ kí n fún ní ìgbà tí mo ti di ara mi máa.
Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́.
Ẹ̀gbọ́n mi, ẹ má máa ṣubú, ẹ ó bẹ́ẹ̀ mí, ẹ bẹ́ẹ̀ ṣe.
Kíta ni má ṣubú.
Ẹ má máa ṣubú.
Kí ló ṣe? Kí ló ṣe? Ẹ kí n má ṣubú? Ṣé mo sọ pé mo fẹ́ ṣubú ni? Kò sí máa bẹ́ẹ̀ tó lè bá mi sọ. Má nà ẹ́ lẹ́nìí Ọlọ́run ẹlẹ́dàá.
Ẹ lè nà mí, ẹ ṣe máa nà mí, ẹ dẹ̀ ń bọ̀, ẹ lè ẹ máa nà mí, ṣe fẹ́ ṣe máa lù mí.
Àná mi, mo fi Ọlọ́run bẹ̀ Ọlọ́run.
Ọtútù sẹ́.
Mo láì bẹ́ẹ̀ nu ẹ tí ẹ ṣe ń lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ Mo láì bó ṣe lọ bẹ́ẹ̀ Mi lè lù ẹ́ àbí?
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká wọlé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ lè lù.
O ti délé ọkọ sí, o ti kọjá bíbáwí àbí?
Ẹ lè nà mí.
Mi ò lè nà ẹ́.
Ẹ lè bá Ṣé ò ní gbọ́ràn ni? Ẹ lè bá wí, ẹ jọ̀ọ́ sà.
Ẹ wo bẹ ṣe mí, ẹ wo bẹ ṣe mí, ẹ má ṣe ra yín léṣe. Kí ló
Ẹ má bínú jàre, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà. Ẹ wò sà, ṣe rí àlàyé ní ọ̀rọ̀ ẹ̀yin àti àbúrò yín nìdó, ẹ ní sùúrù sà.
No, no. Àlàyé kọ́ ló nídòó. Sórí wá tí mo wá síbà mi wá ṣe explanation kankan. Mo wá láti wá nà tí ṣe mi. Yeah, mo dẹ̀ máa nà, mo máa nà gidi, máa tí máa nà bí ẹran ni.
Sà, ẹ máa na ìyàwó mi lójú mi.
Ọ mi ìnà ìyàwó ẹ, àbúrò ti tèmi, òun ni mo fẹ́ nà. Ẹ̀gbọ́n ṣáà ní ráì láti nà àbúrò ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà. Bọ̀ síbẹ̀síbẹ̀ òun náà ni mo ṣe ní pé kẹ́ ẹ ní sùúrù. Torí kò síbẹ̀ ṣe máa máa na ìyàwó mi lójú mi tí màá máa wò yín ràn. Ẹ jọ̀ọ́.
Good. So ìwọ ò lè wò mí ràn. Ṣé orí ìdí tó fi lè wò mí ràn lèmi náà ṣe ní wá bíbáyìí kí n dẹ̀ máa wòran láì nà. Kíyàwó ẹ kó dẹ̀ kú òní ọ̀ndà òrùlé ẹ kó dẹ̀ wá sílẹ̀ mi kó wá na ìyàwó ti tèmi. Ìwọ ti ṣe. Mo ṣe ọwọ́ sókè nà ìyàwó mi. Ó mọ̀ yí pé tó bá fi nà ìyàwó mi, ìyàwó mi kọ́ ló nà èmi ló nà nìyẹn. Mo méwúrẹ́ dání, òun na ewúrẹ́ mọ́ mi lára. Ṣé ó mọ̀ pé mi ló nà yín kì í ṣe ewúrẹ́? Wá nínú ilé mi. Kékeré kọ́ ni bàbá fi jọmọ lọ, igi mú jìnnà sórí. Ti ṣe láàrin mi àti ẹ, àbúrò mi pátápátá ni ẹ.
Tí ìyàwó mi bá ṣe ẹ̀ wá sọ fún mi, mo mọ bí n ṣe máa bá ìyàwó mi wí. Kì í ṣe pé ìwọ ló máa dá sẹ́ríà fún ìyàwó mi. Ah ah. Tí ò ń ṣe ọdún kan, tí ò ń ṣe ọdún 2, tí ò ń ṣe ọdún 3, màrí gáàpù tó wà láàrin mi àti ẹ̀. Ìwọ tí mo dè lédi fún òun náà ìyàwó ti tèmi ti ṣe. Ah, come on, come on, that was too much. Níbí báyìí, níbí máa mú kọ̀bọ̀kọ̀ ní tí máa bọ́ já ẹ sí o, tí máa gbé sórí chair, tí máa nà ẹ́ gidi ni. Wàá ná ìyàwó mi, o tún mú màmí, o tún kí màmí kúlẹ̀ òun kò lè wà.
Bó ṣe bó sọ fún mi pé ìwà àti àwọn wọn kò sọ̀rọ̀ lásán ni.
Ẹ mo lọ bá sọ̀rọ̀ náà ni, mo dẹ̀ bá wí díẹ̀.
Really? O bá wí díẹ̀. O bá.
Wèrè èèyàn ló máa débi tí wọ́n ti ti ìyá òun ṣubú tó forí gbálẹ̀ tí ò ní ṣe nǹkan kan sí. So tẹ bá fi òpè bóyá mi ò tó báyàwó yín, mo bá wí, mo dẹ̀ bá wí náà nìyẹn.
Irọ́ ló pa, ti ṣe o tún ti múra mọ́. So òun àti màmí jọ ní little argument, òun ló ti nǹkan tó kàn gbéra tó wá bá tó nà. Ìwọ ní kò sọ nǹkan tó ta lé ẹ̀ tó fi di pé o gbówó ẹ sókè ó nà ìyàwó mi.
Oh, little argument. Ṣé nǹkan tí ìyàwó yín pè fún yín nìyẹn? Ìyàwó yín tí màámi ṣubú, wọ́n dẹ̀ fi orí gbá. Oh, little argument ni. Okay, gbogbo tí màámi wà nílé yín tí wọ́n ní jẹun until 1, 2 p.m. ní ojoojúmọ́ ayé ńkọ́? Kí lẹ rí sọ sí? Ṣé ẹ mọ̀ pé BQ ni màámi ń sùn? Ẹ mọ̀. Owó ẹ mọ̀. Ẹ wá ní wọ́n ní little argument. Mo délé yín jọ ẹ, ó ti màámi, ó forí gbálẹ̀. Gbígbálẹ̀ orí tí màámi forí gbálẹ̀ ni mo gbé wọn lọ sí hospital. Ibẹ̀ ló ti jẹ́ kí n mọ̀ pé màámi ní high blood pressure, wọ́n tún ní ulcer. Ẹ gbé wọn lọ fún check up, ẹ ṣe kọ́kọ́, ẹ ṣe anything fún màámi. Ẹ wá sọ pé wọ́n wá sílé, wọ́n wá ná ìyàwó yín. Ẹ tí mi ò ṣe nà, tí bá mú baby.
Màmá mi ń gbé ní boys quarters.
Bẹ́ẹ̀ni, tí ẹ bá fẹ́ mọ gbogbo itú tí ìyàwó yín fi màmí pa, ẹ béèrè lọ́wọ́ ọmọdé yín Sùrà, òun ló jẹ́ kí n mọ everything.
Wọn ò jẹun wọn. Ṣé kìí ṣe pé bóyá wọ́n ń gbàwẹ̀ biribiri?
Wọn ò gbàwẹ̀.
But bẹ́ẹ̀ ṣe ni wọ́n dèrò hospital kò yé mi. But bíi 3 weeks ago ló sọ fún mi pé òun gbé wọn lọ sí hospital fún medical check-up.
Ẹ̀gbọ́n mi, ìyàwó yín ò gbé wọn lọ síbi kankan. Tẹ bá délé kẹ́ béèrè, àbí kẹ́ pé ọmọ tẹ bá fẹ́ mọ̀ nípa ìyàwó yín àti màmí, ẹ pé ọmọdé yín kẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Kò gbé wọn lọ sí hospital kan, kò gbé wọn lọ fún check up, nothing. Màmá yẹn wà níbẹ̀ yẹn ń sìn.
Yes sir, ṣẹ́yìn náà ti wá rí báyìí pé àìfẹ́lẹ̀ kébòsì òun là fi ń lè jò sí. Ẹ dóò mi ò fọwọ́ sí nǹkan tí ìyàwó mi wá ṣe lọ́dọ̀ yín. Bọ́ síbẹ̀síbẹ̀ ọkùnrin lèmi náà. Èmi tí mo jẹ́ ọkùnrin, mi ò lè la ojú mi lẹ̀ kí ẹnìkan kó ṣe ìyá mi bí ìyàwó yín ṣe máa ń ṣe mọ́ mi yín. Mi ní gbà. Mi ní gbà.
Lọ dúró. Tó ń ṣe mí rè. Báwo ni irú nǹkan báyìí ṣe máa máa ṣẹlẹ̀ nínú ilé mi tí màmí ò ní sọ fún mi?
Wọ́n náà ò fẹ́ dálé yín rú. Èmi náà sọ fún wọn, mo blame wọn gan. Wọ́n náà ò fẹ́ dálé yín rú. Èyí náà dẹ̀ mọ̀rọ̀ àwa obìnrin. Èyí tó dánú wa ò pọ̀. Bá ṣe máa máa gba wájú la máa máa gbẹ̀yìn. Wọ́n náà ò fẹ́ dálé yín rú, àwọn ò fẹ́ wàhálà.
Àná mi.
Ẹ sà.
Bá mi pe hospital wípé mo ní kán bá mi wá spare bed ní ìsìlẹ̀.
Ẹ má bínú, ta lẹni tó sick?
Ah, tí n bá ṣetán pẹ̀lú ìwà níwà, ibẹ̀ ló máa land.
You live in a glass house, dangerous.
Ẹ wo sá, ẹ wo sá.
Ẹni wọ́n ṣọ́la kó jìnnà sẹ́lẹ̀pọ̀. Ẹni gbépo dání kó má ṣe bó ní ọ̀gí ṣọ̀rẹ́ o.
Bó síbẹ̀síbẹ̀ kí ló dé tí o sọ fún mi pé ìjà ló lọ jà nílé wọn?
Mi intend àti ìjà ọkọ mi.
Pàbí ikú tó ṣorí bẹ̀bẹ̀ sọ́kọ. Ẹbí ọkọ ò jọ ẹ́ lójú o.
For how long have you been lying to me? Ìwálẹ́wà. Màmá tó bí mi. Màmá tó pọ̀ mí sílẹ̀. Gbogbo nǹkan tí mo jẹ́ láyé mi, ọlá màmá yẹn ni. I'm good looking, right? Mo ní good house, good job. Iṣẹ́ ọ màmá yẹn ni. Màmá yẹn nìkan ló sọ mí di nǹkan tí mo dì. Kí ni nǹkan tó pọ̀ jù tí mo bèrè lọ́wọ́ ẹ̀?
Mi ò sọ pé kò ṣiṣẹ́ tí màmá mi fi máa jẹun. Kí ni nǹkan tí mo bèrè lọ́wọ́ ẹ tó pọ̀ jù? Ju wípé bá mi tọ́jú màmá mi. Ìwọ̀nba ìgbà tó kù tí màmá yẹn máa lò láyé, má jẹ́ kó lò nínú ìnira. Ìwọlẹ́wà, ìwọ náà dé gbàdúrà pé lọ́jọ́ iwájú o máa jókòó, wàá máa jẹ wọn mọ́. O dẹ̀ ń ṣe báyìí fún màmá títí mi. Ká ní màmá ẹ̀ wà láyé ni, same treatment tí mo ń fún màmá mi ni máa fún ìyá ẹ̀. Dẹ̀ jẹ́ kí màmá mi wà níbí, kí ilé tá à ń kọ́ fún wọn kó fi parí, tí wọ́n á kó síbẹ̀, tí wọ́n á dẹ̀ dúró síbẹ̀ títí tọ́lọ́run fi máa sọ pé ọlọ́jọ́ ti dé. Ìyẹn ló ṣe tì. Ìwálẹ́wà wá mú iwájú olọ́pọ̀ mọ́ tìpàkọ́. Ṣorí tí n bá sọ pé kí n nà ẹ́, Ìwálẹ́wà, tí n bá decide pé mo fẹ́ nà ẹ́, I swear to God, kò sí ni màá pààyàn, èmi náà dẹ̀ máa ṣẹ̀wọ̀n. But now listen, mi ní fọwọ́ mi kàn, mi ò ní wú ẹranko bíi tiẹ̀. Ṣùgbọ́n nǹkan tí màá sọ fún ẹ rè, wá gbogbo ọ̀nà pátápátá, bóyá o máa kidnap wọn ni o, bóyá o máa bẹ̀ wọ́n ni o, bóyá o máa fi oògùn sẹ́nu ni o. Ìwálẹ́wà, màmá mi gbọ́dọ̀ padà sínú ilé yìí. Ó gbọ́dọ̀ padà síbí. Tí màmá mi bá ti padà, then consider the marriage between you and I dissolved.
Yéyé pa mí kú tó ṣorí bẹ̀bẹ̀ sọ́kọ. Ẹbí ọkọ ò jọ ẹ́ lójú o. Ìyá ọkọ ò jọ ẹ́ lójú. Èmi ni mo tó yìí. Èmi ni mo dà báyìí. Ẹ̀tẹ́ ló mú ọ, ẹ̀tẹ́ ló mú ọ. Yeah. Àṣeníṣera ẹ̀ olóhùn ṣe ní òye. Ẹ̀pọ́n ni mo rù kọ́ ní òkè, má bà tèmi jẹ́.
Kí ló tún dé? Kí ló tún wá mi wá fún? Ṣebí pásítọ̀ ti wá, wọ́n ti bẹ̀ mí, mo dẹ̀ ti gbẹ̀bẹ̀. Mi rò pé ó tún yẹ kó tún wá mi wá mọ́.
Mummy, lóòótọ́ àti rán pásítọ̀ wá bá wa bẹ̀ yín, ẹ dẹ̀ lẹ ti gbọ́. Àmọ́ ẹ̀yin náà lẹ tún sọ wípé ẹ fẹ́ rí mi, ẹ fẹ́ bi mí láwọn ìbéèrè kan.
Bẹ́ẹ̀ni, èmi mo sọ pé mo fẹ́ bi ẹ́ ní ìbéèrè kan. Má bínú o, ìbéèrè tí mo fẹ́ béèrè, mi fẹ́ kó bí ẹnu tàbí kó rí bí pé mo ti sọ̀rọ̀ ju tó jẹ́nu lọ o. Nǹkan tí mo fẹ́ béèrè ni pé kí ni mo ṣe fún ẹ náà gan-an? Dípò ẹ̀gúsí mi fi dohun àìjírí tó fi kórìíra mi pátápátá, tó jẹ́ kí ọkàn ẹ kúrò lórí ẹ pé èmi ni mo bí ọkọ ẹ, torí tí wọ́n yí pé ọkàn ẹ kúrò, ò ní gbàgbé. Ìyẹn ni mo ní kí n pè ẹ́, kí n bi ẹ́ gan pé kí ni mo ṣe. Bó bá ṣàlàyé, kò sí ohun tí ò látúnṣe. Ìyá ń ṣe ọmọ, ó ń bẹ ọmọ. Bẹ́ẹ̀ ni bàbá ń ṣe ọmọ tó ń bẹ ọmọ ẹ̀. Bẹ́ẹ̀ náà lọmọ ń ṣe òbí, àdẹ̀bẹ̀. Ìyẹn ni mo fẹ́ bi ẹ́, tó bá dánà kan tí mo gbà ṣe ẹ́, kó sọ.
Ṣàlàyé fún mi. Ah, mummy, ẹ ṣé gan ni. Àgbà yẹn á túbọ̀ kalẹ̀. Ẹ má bínú tó bá ṣe bí òwe mà. Ẹ̀yin àgbàlagbà náà lẹ máa ń pa lówe pé tí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú.
Wàá rí mi pa.
Àmín mà. Ṣé rí gbogbo ìwà tí mò ń wù yìí, kò ń ṣe ìwà tèmi náà ni, àbí kò ń ṣe nǹkan tí mò ń mọ̀ọ́mọ̀ ṣe. Ìrírí ló sí mi, ìrírí ló tì mí débẹ̀. Nǹkan tójú mi ti rí sẹ́yìn, òun ló jẹ́ kí n máa fi ṣìwà wù báyìí. Ṣé rí ìyá ọkọ màmá mi? Àwọn ni wọ́n pín ìyá mi àti bàbá mi níyà. Látàrí wàhálà tó máa ń bá màmá mi fà nínú ilé, ojoojúmọ́ ẹjọ́, wàhálà, ìjà, wọn ò fi màmá mi lọ́kàn balẹ̀ nínú ilé. Títí, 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 tí Tó fi fa ìpínyà láàrin àwọn àti bàbá mi. Nǹkan tó wá jẹ́ kí èmi pinnu nìyẹn pé èmi ò ní gba ìyá ọkọ tèmi láàyè láti wá ṣe irú nǹkan báyẹn fún mi. Kò ju bẹ́ẹ̀ lọ, màmá. Ìdí nìyẹn tí mo fi ń ṣe gbogbo nǹkan tí mò ń ṣe. Kò ń ṣe pé bóyá ẹ ṣẹ̀ mí tí lẹ́ṣẹ̀ tí. Mi ò fẹ́ kí irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí màmá mi kó tún ṣẹlẹ̀ sí èmi náà ni.
Èmi náà tún wá fẹ́ bi ẹ́ ní ìbéèrè kan. Nígbà tí ìyá bàbá ẹ̀ tó ń bá bàbá ẹ̀ àti ìyá ẹ̀ gbé tó dàárín wọn rú, ṣé látijọ́ tó o ti fẹ́ ọmọ mi, tó ti wọlé ọmọ mi, àtìgbà tí mi ò yìí bá yín gbé, àtìgbà tí mo ti ń bá yín gbé, ǹjẹ́ irú ìwà tí ìyá bàbá ẹ̀ yẹn tó ń wù sí ìyá tiẹ̀, ṣé orí mi kí n wúrú ẹ̀ ni àbí mo tiẹ̀ gba òréré irú ẹ̀ kọjá? Ó yẹ kó o wo ṣàkún mi dáadáa. Abiyamọ gidi lèmi tí kì í fa àárọ̀ ṣeré. Èmi máa ń sọ báyìí pé èmi ò nánà, ọmọ bíbí inú mi ni mò ń fi wọ́n ṣe. Níjọ́ tí ọmọ mi obìnrin tó bá mọkọ wálé, ìjọ náà lọmọkùnrin mi lè kàn sí. Ètò ìlàlẹ́ mu, ẹ lè dá wọn mọ̀ bóyá ìyàwó ọmọ mi ni àbí ọkọ ọmọ mi ni. Nígbà tí wọ́n wá dé nìyẹn tí mo wá ń bá yín gbé, ó yẹ kó tiẹ̀ kọ́kọ́ gbójú dùbúlẹ̀ kó rí pé ìwà arú tó inú orí ìrírí ayé yẹn màmá yìí ò furu ẹ̀.
Màmá, ẹ má bínú.
Mi tí ẹ bínú àǹtí.
Má bínú.
Olúwa ti fọ̀rọ̀ sẹ́yìn náà lẹ́nu tẹ́lẹ̀. Èmi mo fọ̀rọ̀ síkùn bí àgbà ni. Mo dẹ̀ fi gbígbọ́ ṣaláì gbọ́. Gbogbo òkìtì tí wọ́n náà ń ta nípa ìyàwó ọmọ mi sí mi, gbogbo ẹ̀ ni mo ń gbọ́ ni mo dẹ̀ ń rí. Àmọ́ mo wá dúpẹ́ lọ́jọ́ tèmi ipò padà yé yín.
Kò ṣe é rà lẹ́gbẹ̀rún ọ̀kẹ́ o. Bó bá lọ́wọ́ tọ́jú ìyá rẹ̀.
Ìyàwó mi, ọmọ mi, nìdùnnú mi.
Ìyá ẹni ni ìyá ẹni. Kò sóhun tá a lè fi wé òye. Ìyá ló máa dúró lọ́jọ́ tẹ́bí bá kọ̀ ni. Lọ́jọ́ táyé bá kọ̀yìn sí ni ìyá ẹni ló máa dúró. Bí mo bá lọ́lá, máa tọ́jú ìyá mi. Òòṣà kékeré tí mò ń bọ̀ ni. Àṣìníṣíra ẹ̀ ó lóun ṣe ènìyàn. Ó fi ìwà ìbàjẹ́ ó sọ ọ́ dẹwà ẹ̀ orí ẹ̀. Kò ṣiṣẹ́ ọjọ́ iwájú o, kò tiẹ̀ gbèrò ẹ̀yìn ọ̀la. Ah, yeah, yeah, yeah. Ẹni wùwà ibi kú mọ́, ó wá ní tí ó sọ fún
Mọ́mì, Mọ́mì, ẹ káàárọ̀ mà. Ẹ ra mà. Ẹ pẹ̀lẹ́, ẹ kú ojúmọ́. Ṣé sùn dáadáa? Ẹ pẹ̀lẹ́ mà, ó ga jù. Mọ́mì, mọ́mì.
Mo ti jí tipẹ́.
Ẹ̀ẹ́.
Pé kírun tán báyìí mo wẹ̀ ni.
Ẹ̀ẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ máa bọ̀. Lẹ́ẹ̀kan yọ bí ọjọ́ yìí.
Ẹ kí ni mo fẹ́ ṣe?
Ẹ ọmọ yẹn ó ti se oúnjẹ yín tán, ni mo ṣe ní kí n pè yín kẹ́ lè tètè wá jẹ. Ẹ máa bọ̀ báyìí.
Ìwọ ló pè mí kí wá jẹun.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kó tó di ó tutù. Ẹ rọra mà.
Bí mi kì í jókòó àbí?
No, ẹ jókòó síbẹ̀.
Láì ṣe jókòó sí. Ṣé ìyá mi?
Ẹ pẹ̀lẹ́ mà. Mọ́mì, mọ́mì. Tí ẹ ṣe ti lé sí i, tọ̀nàtọ̀nà ni. Ẹ pẹ̀lẹ́.
Ó fẹ́ bọ́ sí ọjọ́ ìyanu fún mi.
Ah, ah. Mọ́mì.
Ṣé kò bá láì padà lọ? Ọmọ mi ti fẹ́ gbé dáadáa. Ṣẹ́ran yìí yóò tóbi ju àbí wàá gé ni?
Àìrọ̀ o. Ah, inú ńlá náà ló ń jẹ nǹkan ńlá.
Ṣé
Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ pẹ̀lẹ́, ó yá, ẹ jẹun.
oúnjẹ mi
Oúnjẹ yín ni. Ọmọ yẹn ló sì tọ́ òun ni mo ṣe ń gbé kí n pè yín kẹ́ tètè wá jẹun.
Ọjọ́ ìyanu lọ́jọ́ èní jẹ́ fún mi. Kò sí ohun tó lùwà ṣe tì.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé pé ìdùnnú tún lè padà wọnú ilé ìfẹ́ mi àti ìyàwó mi?
Abẹ́rẹ́ rí nǹkan.
Alhamdulillah.
Ẹ bá wọ ẹ kú pàtàkì pàtàkì.
Ó jáde, jáde, o ṣe.
Yes, ma.
Wàá rọmọ tọ́jú ẹ.
Àmín, àmín.
Aya ọmọ á tọ́jú ẹ. O ṣe.
Àmín, ẹ jẹun, ẹ jẹun.
Èmi mọ̀ pé ọmọ dáadáa ni ẹ́. Láti ilẹ̀ ó fẹ́ yẹ pé èṣù lágbára ni kò ní gbà.
Mọ́mì, má sọ̀rọ̀ jù, ṣé ti gbọ́, ẹ ṣáà ẹ fọkàn balẹ̀.
Nítorí ìgbà tó jẹ́ pé
Á mọ́mì, ẹ gbèsè, ẹ gbèsè, ẹ gbèsè. Báwo ló ṣe rí lẹ́nu yín? Ó dùn nìyẹn àbí?
Ìwẹ̀ kó gbọ́ gbọ́dọ̀ rẹ̀ gbà wọ̀ mí.
Ṣé rí mọ́mì, mọ́mì, ṣé rí oúnjẹ ìgbádùn kan òun ni mo ṣe fún yín. Mọ́mì, mọ́mì.
Gbọ́ òwe mo pa fún ẹ tí mo lọ́jọ́ ìyanu lọ́jọ́ èní jẹ́.
Ẹ ìyanu ńlá ni.
Ṣe. Oúnjẹ tó sè é, ìyàwó mi ló wá kò bá rí bó ṣe kẹ́ mi má tó wọ́n níbọn.
Grandma, grandma, ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run, ẹ má jẹ oúnjẹ yẹn jọ̀ọ́. Wọ́n ti fi nǹkan sínú ẹ̀.
Nǹkan.
Wọ́n ti bu nǹkan síbẹ̀ bí lúbúlúbú kan báyìí.
Òun náà jẹ́
Grandma, a ní eléyìí ò jẹ́ tẹ̀lé jẹ grandma, ẹ jọ̀ọ́.
Ah, mami, àjíbí náà lè fi ṣe. Ẹ bó ṣe dà ní ẹkẹ́ tètè máa jẹun torí ìlera yín. Kí nìyẹn? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe tó ń gbọ̀n? What is it?
Nǹkan tó ṣẹlẹ̀ ọ̀gá, wọ́n ti fi nǹkan sínú oúnjẹ grandma.
Wọ́n bu nǹkan kan sí.
Kí ni yẹn bí lúbúlúbú báyìí ló ṣe?
Lúbúlúbú kí nìyẹn? Ta ló bu nǹkan sí? Sọ̀rọ̀ náà.
Kí ló ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni?
Oh, darling. Ẹ kẹjẹ náà ló wà fún.
Ẹ gbà mí kẹ́. Kí ló dé? Kí ló dé tí màmá ò tí jẹun tán látàárọ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló fariwo ń bí báyìí? Kí ni wọ́n ṣe ń bí torí Ọlọ́run? Ah, màmá, kí ló dé ẹ jẹ oúnjẹ yín?
Ọ má dáhùn jèrè. Dín sùúrù wò.
Ṣé wọ́n máa ń jẹ oúnjẹ báyìí láàárọ̀ kùtù ni? Àti pé oúnjẹ mọ́mì nílé náà, ṣé wọ́n máa bá mọ́mì jẹ oúnjẹ wọn ni?
Listen.
Ah, mọ́mì, ó yẹ kí ẹ ti jẹ oúnjẹ yìí tán látàárọ̀ náà. Kí ló dé tẹ̀ ń jẹ́ kọ́ máa.
Máa gbọ́. Máa gbọ́, òun ló sọ̀rọ̀ kan. Ó ní wọ́n bu nǹkan sí oúnjẹ yìí.
What?
You understand? So, ta ló bù sí gangan?
Nǹkan tó ṣẹlẹ̀ ní.
Filẹ̀ filẹ̀. Hello, listen. Ó ní wọ́n bu, listen.
Ẹ máa gbà mí kẹ́.
Dúró, dúró, dúró. Má gbọ́n mi, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Òun ní onírọ̀, òun ló fẹ́ da inú ilé ìrù. Ìkíní yẹn simple, ojú ẹ̀ dẹ̀ máa já sí. Màdìá ó ló bu nǹkan sóúnjẹ gbà.
Bu ṣíbí méjì jẹ, kójú ẹ̀ lè jà.
Kò ní pé.
Bu ṣíbí kan.
Kí n bu ṣíbí kan bí ti báwo? Jọ, ṣé mo máa jẹrú àwọn oúnjẹ báyìí láàárọ̀ kùtù ni? Ó mọ nǹkan tí máa ń jẹ náà, mi ò lè jẹrú oúnjẹ báyìí láàárọ̀ kùtù náà. Àti pé Táyọ̀, kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Ah, eléyìí sọ rubbish lẹ́nu, ó dẹ̀ ń tẹ̀ lẹ́nu. Ó wá sọ pé kémi náà bu ṣíbí kan jẹ. So o trust mi nìyẹn náà. O trust mi nìyẹn àbí? O ń tọ́ láti sọ pé nǹkan tó sọ yẹn all right.
Darling, Máa gbọ́, mo fẹ́ defeat ẹ ni.
All right.
Tí n bá dẹ̀ fẹ́ defeat ẹ kójú lè tì dáadáa, wàá jẹ́ inú oúnjẹ yẹn.
Mo ṣe máa jẹ́ nínú ẹ̀.
Màá máa gbá orí ẹ̀ mọ́ ògiri nsìn.
Nígbà tí nǹkan bá wù mí jẹ, ẹ̀dẹ̀ ní kí n jẹ nínú ẹ̀. Ṣé o mọ̀ pé mo wà on diet?
Mo mọ ohun tí màá ṣe kó lè clear lójú everybody. Èmi ni màá jẹ́.
Ẹ kúrò mẹ́rin lọ. Ah, o fẹ́ ṣe kí ni? O fẹ́ bu kí ni?
Ọ̀gá má bu, ọ̀gá má bu.
Sórí tí mo bá la kiri ìmọ̀ ẹ̀rọ bẹ̀rẹ̀.
Listen now.
Ìwọ kọ́ ló dá gbogbo òṣì lẹ̀ yìí. Màmá ló
Listen, mo ní kò jẹ́ olóòjẹ́ irọ́, màmí, ẹ má jẹ oúnjẹ yẹn. Mo ní kò jẹ́ wo ṣáà kí màmá máa jẹ, ìwọ jẹ́ olóòlò jẹ, jẹ́ kẹ́mi jẹ, ó dẹ̀ tún lọ pé kí
Àní ò lè jẹ́ sẹ́, ò lè jẹ́ oúnjẹ tó bá tọ́ sí màmá, ọmọ ò lè jẹ́, màmá ló lóúnjẹ.
Ẹ́.
Kò ṣe lẹ́gbẹ̀rún ọ̀kẹ́.
Mami. Mami, kí ló ṣe yín?
Bó bá lọ́wọ́ tọ́jú ìyá rẹ̀.
Ẹ́, kí ló ṣe yín?
Ìyá ẹni ìyá ẹni.
Ìyá.
Kò sóhun tá a lè fi wé o.
Ẹja fún ọ lómi.
Mọ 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 lóko mi omi wò lẹ́rọ ẹ̀, omi wò lẹ́rọ òṣì tó ń gbé káàkiri. Báwo ló ṣe ń ṣe, mami? Báwo?
Tó fi gbèrò pé kí wàá dúró jẹ́ owó ọmọ.
Ẹ dúró, ẹ dúró, kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀ náà? Báwo ló ṣe ṣe yín?
Ó bù mí dání báyìí, inú mi, ó bù mí báyìí.
Bó bá lọ́wọ́ tọ́jú ìyá rẹ̀. Ìyá ẹni ni ìyá ẹni.
Kọ́kọ́rọ́ mọ́tò mi dà?
Kò sóhun tá a lè fi wé o.
Kọ́kọ́rọ́ mọ́tò, kọ́kọ́rọ́ mọ́tò. Lọ bá mú kí mọ́tò mi, lọ bá mú kí mọ́tò mi. Listen, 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 fi mi sílẹ̀ o.
Ìyá ẹni ló máa dúró.
Ọmọ kan ìyá gbé wọn lọ tó lè fẹ́ ṣù.
Òòṣà kékeré tí mò ń bọ̀ ni.
Yeah, sorry, ẹni màmá jẹ poison láàárọ̀ yìí, right?
Yeah, àárọ̀ yìí náà ni. In fact, gbogbo nǹkan tó ń jẹ ń bẹ̀ kò ju bí ṣíbí mẹ́ta lọ fi gbé jù sílẹ̀.
Oh, this is unbelievable because poison tí wọ́n jẹ yẹn, ó máa ń pààyàn sára díẹ̀díẹ̀ ni. After eating such poison, ó lè tó few days or thereabout kó tó jẹ lára. So ẹni yẹn kàn máa collapse and that's the end of it.
So, kí lẹ̀ ń try sọ? Ṣe fẹ́ rí fáwọn kúrò bí báyìí?
Yeah, ẹ ṣe sùúrù. Like I'm saying, ṣe rí bí tí màmá ṣe jẹ́, òun ni kò yé mi. Maybe probably because she's old.
Doctor, please go straight to the point.
Ẹ ṣe sùúrù.
Point, point, point.
Ẹ ṣe sùúrù, madam. And again, bóyá torí pé ó pẹ́ díẹ̀ kẹ́ tó gbé wọn wá.
Ṣe fẹ́ rí fáwọn kúrò bí?
Oh, no, kò tiẹ̀ need because, yeah, actually, we tried our best, but we lost her.
Kò ṣe lẹ́gbẹ̀rún ọ̀kẹ́. Bó bá lọ́wọ́ tọ́jú ìyá rẹ̀. Ìyá ẹni ni ìyá ẹni. Kò sóhun tá a lè fi wé o.
Ẹ̀gbọ́n mi, kí lẹ sọ?
Ìyá ló máa dúró.
Mami sọ pé ìwọ náà wò ó fẹ́ ní nǹkan ṣe pẹ̀lú ìyàwó ìwọ náà wò wá sílé yìí mọ́. Ẹ̀gbọ́n mi, look at what you've caused. You caused this. Mami ti náà wò wá sílé yìí mọ́, ẹ̀yin lẹ sọ pé dandan ẹ̀ ní
Òòṣà kékeré tí mò ń
Ẹ̀gbọ́n mi ṣe ti yóò ta. Ẹ̀yin lẹ pa mami, you killed her. You killed my mother. You killed my mother. You killed my mother.
Iyebíye o, tí a kò lè fowó rà o. Bí mo bá lọ, máa tọ́jú màmá mi. Tá a bá sọkọ sọ́jà, ara lè ní bá. Tá a bá sọkọ sọ́jà.
Hello, Kòrédé. Jọ̀ọ́, tó bá ti ṣetán níbi tó wà, wá gbé mi.
Ẹ ṣe pé kan nínú àwọn ọ̀rẹ́ yín kó wá gbé yín kẹ́ máa lọ sọ́dọ̀ wọn.
Kòrédé, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Ṣé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí ṣèfẹ́ inú mi ni? Fine, mo mọ̀ pé àwọn ọ̀rẹ́ mi náà tì mí sí gbogbo ẹ̀. But ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ṣáàjọ tó rọ Ọlọ́run bá wá gbé mi kúrò mi báyìí tó bá ti ṣetán.
Anyway ṣá, màá wá gbé yín wá tí mi ẹ mọ̀ kan oṣù 2 lẹ lè lò lọ́dọ̀ mi o. Ẹ mọ̀ pé mi náà ò ní pẹ́ marry.
Kò sí wàhálà. Ọlọ́run máa ṣe ìtúdà. Má pẹ́. Oh my God. Ah, òbí àwọn ìṣe ń jó. Ẹ alájòta. Go, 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 go. Ah, ah, mama, mama ṣubú. Oh, this is beautiful. This is beautiful. Kí ló tẹ́lẹ̀ yìí ṣe bí ọ̀dẹ̀ báyìí? Oh. Àṣírí ọmọ mi, ó yá. Give them back to back to back. Ah, mami. Mami, ẹ wá wo wedding yìí. Oh. Ẹ wò. Ẹ̀rí bó ṣe, ẹ wo ìyàwó yẹn bó ṣe fine.
Àwọn wo ni?
Àwọn míì mọ wọn, mo kàn rí lórí Instagram sí náà ni.
Má fààyàn. Ṣé ìlú òyìnbó náà ti ṣe báyìí?
Ibi báyìí ni. Ìlú wa yìí náà ni.
Wọ́n organize ẹ̀ dáadáa báyìí. Ah, ìyàwó náà fààyàn o. Ọkọ ṣọkọ rí?
Ọkọ ẹ̀ ní, ẹ̀rí bó ṣe ga.
Ó mójú lọ sọ́jà.
Àwọn méjì fine.
Ó dáa.
Very beautiful.
Máa bára wọn kalẹ̀.
Àmín.
Á fọmọ ṣeré o.
Àmín o.
Ṣé irú ìgbéyàwó yìí ti ṣóhun ẹ̀?
Àmọ́ mi ó wùn mí o. Ọ̀.
Wọn náà fẹ́ ṣerú ẹ̀. Ẹ àmọ́ ńgbà tí ohun ẹ̀ ń sìn tó fẹ́ ṣe, ó mọ kankan wálé rí, ó wàá fọkùnrin hàn. Àkókò tó tún wá tó báyìí sí láti ṣe pé ó yẹ kó mọ́kọ wálé o, kó ṣègbéyàwó náà ló tún ní ìlú òyìnbó yá.
Màámi, mo lẹ́ni tí mò ń fẹ́, mo dẹ̀ mọ̀ pé very very soon a máa ṣe ìgbéyàwó. Ìlú òyìnbó tí mò ń lọ náà, èyí náà mọ̀ pé mo kàn ń lọ ni, kì í ṣe pé bóyá mò ń lọ gbébẹ̀ permanently. Mo kàn ń lọ, mo máa padà náà.
Kò burú, èrò ọkàn ẹ, Ọlọ́run àbá mi mú iṣẹ́.
Àmín, ẹ wò, ẹ̀yin ẹ má worry. Ṣé rí by the time tí n bá máa lọ, tí n bá máa dé, ó ní plan tí ẹ̀gbọ́n mi ní fún yín. Èmi àti ẹ̀gbọ́n mi, mi ní sọ fún yín sìn. Ṣé rí wàhálà àtẹ̀ṣe lórí wa pọ̀? Hey, mélòó la fẹ́ kà? Ṣé lọ́jọ́ rírí jẹ, lọ́jọ́ àìrí jẹ ni ká sọ ni? Hey, màámi, mélòó la fẹ́ kà? Ẹ wo ọjọ́ kan báyìí tẹ́ lọ ta gbogbo jewelry yín. Torí pé mo fẹ́ lọ sí school mà ní. Mo rántí ìgbà kan tọ́lọ́pàá mú ẹ̀gbọ́n mi. Hey, tí màmí ṣubú gbọ̀rọ̀gọ̀dọ̀ báyìí, mo ní mo kú o.
Ọjọ́ lọ́jọ́
Hey, ẹ̀rù ti bà mí. Hey, Ọlọ́run o.
Ẹlẹ́dàá.
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́.
Ó padà sọ́dọ̀ ayọ̀ náà ni.
A máa sọ fún yín. Àmín, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Màámi, wúrà nìyí o. Ọlọ́run ò dẹ̀ ní pa yín fún wa báyìí. A tọ́jú yín tó jẹ́ pé a máa san o, màámi. A máa san lágbára Ọlọ́run. Ẹ ṣáà ní sùúrù, ẹ má worry, máa ṣègbéyàwó lójú yín báyìí. Gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ máa bímọ lójú, gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ báyìí ni máa ṣe lójú yín. A dẹ̀ máa ṣe dáadáa fún yín.
Àmín ọkọ mi. Ọlọ́run àbá mi mú iṣẹ́.
Àmín.
Ẹ ní gbénú dára.
Àmín o.
Ọlọ́run ò ní para mọ́ yín nú.
Àmín.
Oore tó máa bọ̀ dánú jẹ́, Ọlọ́run àbá mi ṣe fún yín.
Àmín, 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 àmín.
Agbára Ọlọ́run.
Bí mo bá lówó, máa tọ́jú ìyá mi. Òòṣà kékeré tí mò ń bọ̀ ni. Bí mo bá lówó, máa tọ́jú màmá mi. Òòṣà kékeré tí mò ń bọ̀ ni. Ìyá ni wúrà o, òrìṣà bí ìyá ò sí o. Bí mo bá lówó, máa tọ́jú ìyá mi. Òòṣà kékeré tí mò ń bọ̀ ni. Lọ́jọ́ wọn rí jẹ́ màmí ni. Lọ́jọ́ tí kò sí màmí ni. Lọ́jọ́ tó bá pọ̀ màmí ni. Ọjọ́ ìyá pébi sùn ló pọ̀ òye. Bí mo bá lówó, ó máa tọ́jú ìyá mi. Kò ṣe é rà lẹ́gbẹ̀rún ọ̀kẹ́
Mi bí màmá ṣe ti padà yìí, mi ò ní kò dáa o, bọ̀ kó yá wá wọ̀rọ̀ kò fi ṣàdá o. Màmá ti padà yìí, aláti ṣe ló wá máa ti ṣe ara ẹ o. Tó bá yá sí, wọn á lé ọmọ ọ̀dọ̀ lọ, wàá wá padà máa ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀. Ìwọ nìkan wàá gbálẹ̀, wàá fọṣọ, wàá ṣe gbá, wàá ṣàwo. Ọmọ ọ̀dọ̀ tiẹ̀ gan á di times 10. Wá wọ̀rọ̀ kò fi ṣàdá o. Mo ti sọ fún ẹ nìyẹn o, má pè mí tó bá délẹ̀ o, mo ti sọ fún ẹ o.
Àṣìníṣíra ẹ̀ ó lóun ṣe ènìyàn.
Mo dá gbogbo wàhálà yìí lẹ̀ torí Ọlọ́run ẹ́, ọmọ ọlọ́mọ jẹ́jẹ́jẹ́ ẹ̀. Ṣé mo ti ṣe báyẹn sọ́lọ́run ẹ́? Èmi mo sọ gbogbo tó ń ṣe fún. Kò tó ṣe pé mi náà mọ̀ mọ̀ mi ò mọ̀ mọ̀ ṣe o. Ọlọ́run dáríjì mi o tó bá jẹ́ iṣẹ́ o. Torí àwọn wàhálà yẹn ọkọ igan ni. Gbogbo tí mo ti rí from experience. Tó bá dé tó wá jókòó sílé ọkọ yàn, wọ́n á gbọ́ ọkọ mọ́yàn lọ́wọ́, wọ́n á máa wáyàwó mi kiri fọ́kọ yàn. Ẹ́ ah, Ọlọ́run dáríjì mi o. Ah, ọmọ ọlọ́mọ. Ibi tó ti wá lè síta ń sìn. Ṣé mo fẹ́ gbà sílé ni? Mi ò lè gbà sílé. Tó bá tún wá ń sìn, ṣé wọ́n ní wá bẹ́ mi náà? Wọ́n ní wọ́n á bá best friend ẹ̀, bestie. Ah, ọ̀pọ̀ Ọlọ́run ṣàṣàánú mi, Ọlọ́run dáríjì mi.
Bàbá sọ̀kò sọ́jà, ara rẹ̀ ní bá. Bàbá sọ̀kò sọ́jà, àbára lé.
Bọ́dà Bawas, Ẹ jọ̀ọ́, lórí iṣẹ́ tí mo sọ fún yín ni, báwo dẹ̀ ní báyìí? Ṣé ẹ ti bá mi ríbi kankan ni?
Kò máa ṣiṣẹ́ kankan tó ti yọ báyìí. Ìwọ náà mọ̀ pé táyé iṣẹ́ bá yọlẹ̀, màá ti pè é tipẹ́. Ṣùgbọ́n mo máa fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀.
Kí nìyẹn?
Kí ló dé tó fi fi ibi tó ń ṣiṣẹ́ lẹ̀? Ilé ọlá, ilé ọlá ló wà. Ìgbà tó ń gbé bẹ́ẹ̀, àwa náà mọ bó ṣe máa ń fresh, normal, salary ẹ̀ wà òkè ń bẹ̀, bọ̀ kí ló dé tó fi kúrò bẹ́ẹ̀ gbọ̀ngàn?
Bọ́dà Bawas, ṣé mo wí pé tó bá ń sọ̀rọ̀ nípa àkóbá àdábá, Ọlọ́run má jẹ́ ká rí.
Ọlọ́run tí ò ní jẹ́ ó yà lọ́dọ̀ wa rárá.
Olórí aládùúrà tó yẹ ká máa gbà ní gbogbo ìgbà ni. Ọ̀gá mi, ọ̀gá alálùbáríkà, oníwà tútù bí àdàbà, wọn ò ní wàhálà, easy going person ni wọn. Ṣùgbọ́n ìyàwó ẹ̀ jogo bí oró ni. Kò ṣe kó burú má wá tá à ń bọ́kọ ẹ̀ ṣiṣẹ́ nìkan o. Ìyá tó bí ọkọ ẹ̀ gangan, ó hate ẹ̀ bí ìgbẹ́.
Ìyá tó bí ọkọ ẹ̀ gangan?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ọjọ́ kan ló bá rán mi iṣẹ́. Mo bá wò pé ah, irú iṣẹ́ burúkú wo ni wọ́n rán mi yìí? Mo kàn padà ni. Mo dẹ̀ ṣe dáná tán ni. Ráìsì tí mo sè pé kí everybody jíjọ jẹ. Bí mo ṣe rí ìyàwó ọ̀gá wa. Ìyàwó ọ̀gá mi dẹ̀ bu oògùn. Wọ́n bu nǹkan bíi lúbúlúbú báyìí, wọ́n dẹ̀ bù sínú oúnjẹ yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ṣóògùn ìfẹ́ ló dà sí?
Kò ń ṣoògùn fẹ́, oògùn ikú ni. Poison ni wọ́n dà síbẹ̀. Ìjẹ́ tí máa sáré wọlé gbà, grandma ẹ má jẹ oúnjẹ yẹn, má jẹ oúnjẹ. Grandma ti jẹ. Bí grandma ṣe kú nìyẹn.
Ó pààyà ọkọ ẹ̀.
Grandma kú pé kò dẹ̀ sí nǹkan kan tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n kí la ti fẹ́ gbọ́? Èmi ni mo dáná. Kò sí anybody tó lè ṣẹlẹ́rìí mi pé ìyàwó ọ̀gá mi ló bu oògùn ikú àbí oògùn ikú poison sínú oúnjẹ. Ta lẹni tó fẹ́ ṣẹlẹ́rìí mi? Ṣé mi ti rẹ́wọ̀n yìí báyìí? Bí mo ṣe fẹsẹ̀ fẹ́ nìyẹn. Mo fẹsẹ̀ fẹ́ tó ń báyìí kò tí ì pẹ́. Létà ni mo wá ń gbọ́ wípé ọmọ wọn kan ṣoṣo tó bí, ọmọ yẹn kú o.
Kí ló tún pààyàn náà?
Oògùn tí ìyàwó ọ̀gá mi fi sóúnjẹ fún ìyá ọkọ wọn láti jẹ, ṣe bóun náà ló padà pa ọmọ wọn. Bẹ́ẹ̀ ni ọmọ yẹn jẹ nínú oúnjẹ yẹn láì mọ̀.
Àbáralé àṣìníṣíra ẹ̀ ó lóun ṣe ènìyàn. Ó fi ìwà ìbàjẹ́ ó sọ ọ́ dẹwà.
Madam.
Ọkọ̀ wà lẹ́wà rí o, mo dáràn tèmi bá mi. Ṣé pé mi lọ́wọ́ o?
Ẹ káàsán ma. Ẹ jọ̀ọ́, mò ń béèrè Olúwatóyìn Street.
Olúwatóyìn Street, Olúwatóyìn Street. Ẹhẹ́n, ẹhẹ́n. Ẹ máa lọ straight. Ẹ máa lọ straight. Tẹ́ bá ti wá dé straight.
All right.
Ẹ máa wá yà báyìí.
Okay, àbí right?
Rárá, ẹ yà sí left. Ẹ wá lọ sí sàlẹ̀ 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 díẹ̀. Ẹ rí àwọn ọlọ́kadà. Tẹ́ bá ti débẹ̀, ẹ béèrè ibi tẹ́ ń lọ.
Okay. All right. Ẹ ṣé mà.
Okay ma.
Máa lọ straight, then we'll turn left. That's
Olúwa ṣé o, Olúwa ṣé o. Mo rò pé ó dá mi mọ̀ ni, àṣé kò dá mi mọ̀. Ah, mo mọ̀ rí. Thank you, Lord. Ah, ọmọ wa gbé mi báyìí tí mi bọ́ tí mi mọ̀ sẹ̀. Ah, ó mọ́wọ́ mẹsẹ̀. Wò ó, bóyá bóyá tètè ṣe gbà. Tó bá ti dé, sọ pé mo ti lọ o.
Ṣe pẹ̀lẹ́ o, ó dẹ̀ kú àtẹ̀mọ́ra. Ikú ìyá ti ṣe ó ká mi lára o, ó wọ̀ mí lákìyẹmí ara gan-an. Ká má tiẹ̀ tí wàá sọ tí ọmọ kékeré jòjòló tó yẹ pé òun wá jáyé tiẹ̀ ni.
Kò sí nǹkan tá a fẹ́ ṣe fọlọ́.
Yóò gbogbo ẹ lọ. Àmúwá Ọlọ́run ni, kò sí nǹkan tá a fẹ́ ṣe. Ọlọ́run tó ní wá, òun náà ni ó lè pè wá sí ọ̀dọ̀ nígbà ní any time.
Èmi ò, uncle, ẹ má jà lọ bẹ̀yẹn. Ọlọ́run tèmi ò ń ṣe bí o. Àmúwá ìwàlẹ́wà ni o. Ọlọ́run mi kò ní lu ọmọ kékeré yẹn pa. Ìwàlẹ́wà ló ṣekú pa. Ká tẹ gbà pé ok, màmá dàgbà, ṣùgbọ́n still màmá mi ò tí ì ṣetán kú. So àmúwá Ọlọ́run kọ́ sà.
Nǹkan tí màá kàn fẹ́ ni pé má gbé sọ́kàn. Kò sọ́gbọ́n tí èèyàn ṣe ní ìrò, àmọ́ má gbé gbogbo ọkàn dé, nítorí tí èèyàn bá ń ronú jù, kò sí nǹkan mi tí ó lè ṣẹlẹ̀. Ó ti gbọ́.
Ó ti gbọ́ sà.
Ọlọ́run á bá mi pa àṣìṣe wọn rẹ́.
Àmín sà.
Ọlọ́run á tẹ́ wọn sáfẹ́fẹ́ rere.
Àmín sà.
Àmọ́ àwọn Yorùbá ló pòwe, ọ́n tẹ́ṣin bá dání, èèyàn máa ń tẹ́ṣin gùn ni. Bẹ́ẹ̀ ni, tí adìẹ bá dẹ̀ kú, a ní dẹyẹ nù. Nítorí pé ẹyin ẹ̀ gangan ó tún ní ìwúlò tiẹ̀. Ṣó wá rí àwọn àṣàmọ̀ tí mò ń pa látẹ̀kùn lórí ọ̀wọ́ lórí ìwàlẹ́wà ni?
No, ẹ dúró. Uncle, so tí ẹṣin bá dání, a máa tún ogun tẹ́ sọ yẹn. Àti tẹ́dí ẹ̀ bá kú, à ń dẹyẹn nù lórí ọ̀rọ̀ ìwàlẹ́wà ni. Ah, no. Ẹṣin ìwàlẹ́wà ti dá mi, mi gbọ́dọ̀ túgùn. Ah, mi gbọ́dọ̀ túgùn tí mi bá fẹ́ kó rí mi lẹ́yìn. And ẹni tẹ́dí ẹ bá kú, kò yẹ ká dẹyìn ẹ̀ nù. Ẹdìẹ tó bá ti pa ẹyin kó tó di pókú ńkọ́? Kò sí ẹyin ìwàlẹ́wà, kò sẹ́yìn ẹ̀ kankan nínú ilé mi, uncle. So bygone lọ̀rọ̀ ẹ̀. Ọlọ́run ti fa ìwé ìtàn ẹ̀yà láyé mi. So bó ṣe bá tiẹ̀ lọ yẹn, ó ti bá lọ. Ẹ má wulẹ̀ tún sọ nǹkan lórí ẹ̀ mọ́ sá.
Èmi mọ̀ pé nínú yìí ń bí ẹ, kò dẹ̀ sẹ́ni tó lè ṣe, kò yẹ. Àmọ́ màá fẹ́ kí o fún mi ní ọ̀nà kan tó bá dẹ̀ lè fún mi, inú mi máa dùn.
Kí ni yẹn sá?
Tí ṣe ń bẹ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìwàlẹ́wà wà nítòsí. Jẹ́ kó wọlé. Ó ní òun ní ọ̀rọ̀ kan tó ń fẹ́ bẹ́ẹ̀ sọ.
Ìwàlẹ́wà, àánú ẹ má ṣe bẹ́ẹ̀ sá. Ṣé rí ọ̀sán àtòru lọ̀rọ̀ èmi àti ìwàlẹ́wà. Ọ̀sán àtòru ò kí ń pàdé mọ́. Ẹ jẹ́ kó máa bá tiẹ̀ lọ bẹ́ẹ̀. Kó tí mo bá fojú mi rí, mi ò sọ nǹkan, mi ò lè sọ nǹkan tó lè ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ ń kú.
Fún mi láǹfààní tó lọ́rùn. Ṣó mọ̀, àwa náà ò mọ nǹkan tó fẹ́ sọ. Jẹ́ kó wọlé kó wá sọ tẹnu ẹ̀. Ṣùgbọ́n jọ.
Mo ti wá sọ.
Ìwàlẹ́wà.
Oh God.
Ìwàlẹ́wà.
Ìwàlẹ́wà. Ah, uncle. Uncle, mo ti sọ pé ọ̀sán àtòru lọ̀rọ̀ èmi pẹ̀lú ìwàlẹ́wà. Ọ̀sán àtòru tó kì í pàdé mọ́. Ìwọ so o lè wọnú ilé wa again. Ìwàlẹ́wà. Mo dẹ̀ ti sọ ẹlẹ́dàá èmi àti Ọlọ́run ti pín wọn níyà ká má pàdé mọ́ láyé àti láyé. So jọ kí ló fi síbi tó wá mú wọn lọ lọ́rọ̀ kan tó fẹ́ sọ. Just say it and leave.
Táyọ̀, jọ̀ọ́ ṣàánú mi. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí kò ń ṣe ìdùnnú mi, kò ń ṣe ìfẹ́nú mi. Èṣù ló tì mí sí gbogbo ẹ̀. Mo ti ṣe gbogbo ẹ̀ tán kan kó tó jáde mi lójú. Jọ̀ọ́ ṣàánú mi. Tó bá ní kí n máa lọ sí, kò sí nǹkan tí mo já mọ́ mọ́. Kò sí nǹkan mi ní nǹkan mọ́. Jọ̀ọ́ torí Ọlọ́run, má jẹ́ kí tèmi gbé, ṣàánú mi. Mo ṣèlérí pé irú ẹ̀ ò ní ṣẹlẹ̀
So, èwo ló fẹ́ ṣẹlẹ̀ again? Olùmí nìyà pa, ó pa mí lọ́mọ, ó wá sọ pé nǹkan kò ní ṣẹlẹ̀ mọ́. Kí ló kù? Tó kó pa mí ló kù náà. Kí ni nǹkan tó kù tí ò ní ṣẹlẹ̀ mọ́? Òkun kankan wájú mọ́ náà. Wà lọ́wọ́, come on. Ṣé nǹkan tó ló fẹ́ sọ nìyẹn? Ọ̀nkú, nǹkan tó sọ fún pé ó sọ fún pé ó fẹ́ sọ nìyẹn.
Bóyá ó lè ní nǹkan míì tó tún fẹ́ sọ, ẹ̀bẹ̀ ló yìí ń bẹ̀. Kí ni nǹkan pàtó tó fẹ́ sọ? Kí ni nǹkan tó rí lọ́bẹ̀ tí wọ́n gan fi wá wọ́wọ́?
Mi tí ẹ mọ̀, kájá sọ pé gbogbo èṣù ló yà mí lọ.
O tí ẹ mọ̀ odindi ẹ̀mí méjì.
Sọ̀rọ̀ iṣẹ́ rí èṣù yẹn ó ń tẹ̀lé ẹ káàkiri. Kò ń ṣe kò dẹ̀ ní padà. Yeah, ìwà lẹ́wà. Ìwọ fún ẹ mọ̀ pé kò lè padà. So kí la fẹ́ máa drag? Ó ṣe mo dúpẹ́ o. Lẹ́nu ìgbà tó ti kúrò láyé mi, mo ti ní peace. Mo ti ní peace. Kò ṣeéṣe. Èyàn á pàyà mi, á pa mí lọ́mọ, èmi àti àtúnjọ máa gbé. Láyé kò lè ṣeéṣe mọ́. Kò lè ṣeéṣe mọ́. Èmi pẹ̀lú ẹ o, a lè kó sí nǹkan tá a fẹ́ jọ nípọ̀ mọ́. Láyé àti.
Ẹ kálẹ́ o.
Báwo ni? O ṣé.
Mo gbọ́ ikú mọ́mì, òun ló jẹ́ kí n ní kí n yọjú sí ẹ.
Ẹ bẹ́ẹ̀ ni, o ṣé gan. Ẹ jókòó. It's been a long time.
Mo ò sí Nàìjíríà mọ́. Ghana ni mo wà ń sìn.
Ṣé gan, mo appreciate it. Ah, o dẹ̀ ṣe get ọ̀nà, you try o.
Why not?
O ṣé. Hey, hello. Hi, darling. Ṣé ọmọ ẹni, àbí?
Ọmọ wa.
How do you mean? No, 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 no. You're free to talk. Wo, uncle mi ló jókòó yìí. So anything tó bá sọ náà, màá yí padà sọ fún wọn.
Okay. Ìgbà tó deny oyún mi nígbà yẹn, mo ò lè ṣẹ́yún, so mo wá lọ sí Ghana. Ibẹ̀ ni mo bí ọmọ mi sí. Ọmọ ọjọ́ yẹn, òun ni ọmọ ẹ̀ ni. That's your daddy.
Come, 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 come. Come, darling. Come. Come. Right here. Ọkọ, ojú, ẹ wo ọmọ mi ni, ọmọ mi ni. Ẹ wo bó ṣe jọ mí, ẹ wo bó ṣe jọ wá.
Ó yẹ ó jọ ẹ́ bí ìmúmu ni, kódà ó jọ èmi náà gan.
Olúwa ṣeun. Ah, how you doing? Ah, so good to see you.
Bàbá Bọ́lá, èmi ṣì wà lórí ìkúnlẹ̀.
Pé o ṣáà rí pọ́rọ̀ ti já lọ́rọ̀ báyìí. Ẹ́ ó ní sùúrù o, á dàbí pé ọ̀rọ̀ ẹ ìyẹn tún ìkẹ̀kùn.
Kò kú ẹ̀kan kankan. Kí ló ṣẹlẹ̀ ìwálé wa? Ọlọ́run ní bá ẹ̀yin jẹ́ ní ọjọ́ ayọ̀ ẹ o. O ti gbọ́? Please. Ah, ojú ẹ̀ fọ́ náà, orí nǹkan tó wà lẹ̀. Ọmọ mi ló dé, ìyàwó mi ló jókòó yẹn. Ó dẹ̀ tún sọ pé ó wà lórí ìkúnlẹ̀. Ẹ tó bá kúnlẹ̀ kó sùn náà.
O sùúrù la máa fi sọ̀rọ̀ tó wà lẹ́yìn.
I'm sorry, darling.
O gbọ́, ẹ bóyá wàá yìí máa lọ náà. Tá bá padà wá, a máa yanjú.
Ẹ má wò mí ràn jọ, ẹ má jẹ́ kí tèmi gbé.
Sórí ẹkún owó rere káwọn rere.
Ẹ ṣé.
Àyè máa tún sọ.
Ó
Ó máa padà wá.
Ọyọ ọyọ ọyọ. Take care. Ti bẹ̀ sílẹ̀kùn. Ọmọ mi, kí ló dé kí irun ẹ̀? Jẹ́ kí wọ́n mú ẹ lọ sínú room because room kan wà lókè tó vacant. So.
He who lives in a glass house don't trust stone. Aláṣọ àlà kò jìnnà sílẹ̀pọ̀. Ẹni gbé pò dání o kó má ṣe bó ní ọ̀gí ṣọ̀rẹ́. Bàbá sọkò sọ́jà àbáyálé ẹni. Bàbá sọkò sọ́jà àbáyálé ẹni.
Ní ṣera ẹ̀ ó lóun ṣe ènìyàn. Ó fi ìwà ìbàjẹ́ ó sọ ọ́ dẹwà ẹ̀ orí ẹ̀. Kò ṣiṣẹ́ ọjọ́ iwájú o, kò tiẹ̀ gbèrò ẹ̀yìn ọ̀la. Ah, yeah, yeah, yeah. Ẹni hùwà ibi kú mọ́, ó wá ní tí ó sọ fún ni. Ẹ ṣe ìtọ́jà torí ọjọ́ alẹ́. Oh, bàbá sọ kò sọ́jà, aráalé ẹni ní bá òye. Bàbá sọ kò sọ́jà, àbára lé ẹni. Bàbá sọ kò sọ́jà, aráalé ẹni ní bá òye. Bàbá sọ kò sọ́jà, àbára lé ẹni. Ọ̀tá fà sókè tó yí tó borí. Bàbá yẹ orí ẹyin ṣe bí tọ̀run wò